Nǹkan àkọ́kọ́ tí mo fẹ́ kí ìwọ tó ń fetí ẹ pàǹpà bí etí àlá yẹn tó fi ń gbọ́ níbikíbi lágbàáyé, níbikíbi lórí ilẹ̀ àgbáyé tó bá ti ń gbọ́ mi, mo fẹ́ kó mọ̀ wípé ohun tí obìnrin yìí ń sọ, ó lè ṣẹlẹ̀ sí anytime. Ọlọ́run má jábì. Bóyá ló mọ̀ wípé ohun tí Ọlọ́run máa jẹ́ kó ṣẹlẹ̀ sẹ́dá, òun ló pọ̀ ju ohun tí ò ní jẹ́ kó ṣẹlẹ̀ sí lọ. Tó o bá tètè ṣe ohun tó yẹ kó o ṣe lásìkò tó yẹ kó o ṣe, nígbà tó yẹ kó o ṣe, pẹ̀lú bó ṣe yẹ kó o ṣe, tí o bá wá mọ bó ṣe máa ṣe, kó béèrè lọ́wọ́ ẹni tó máa kọ́ ẹ bó ṣe máa ṣe, lọ́wọ́ ẹni tó ti ṣe rí, tó mọ bó ṣe máa padà gbẹ̀yìn. Tó o bá ṣe, tó o bá tètè pakítí mọ́lẹ̀ kó yẹ tó yẹ kó o ṣe ohun tó yẹ kó o ṣe gẹ́gẹ́ bí ọkùnrin, wàá padà wá di òkété tó máa wá dórí igbá alátẹ, tó máa ká owó sórí, wàá máa kígbe àbòsí níbi tó ti wáyín lórí àtẹ alátẹ. Ìgbà yẹn ló ṣe máa di pé ìgbà yìí láàárọ̀ ẹ̀ tí arúgbó ẹ̀ tó ń kọgbà. Ṣe rí àjálù tó pọ̀ jù tó máa jálu àwọn ọkùnrin, ìgbà ogbó wa ni. Ìgbà tí egungun wa bá ti dẹ̀, tí egungun wa ti rọ̀, ìgbà tí iṣan wa tó bá ti domi, tí a ti di ẹni tí wọ́n ti ń patì láàrin àwùjọ, ìgbà yẹn ló nílò ìyàwó àtàwọn ọmọ ẹ jùlọ. Tó o bá ṣe ohun tó yẹ kó o ṣe, o ti mọ̀ọ́mọ̀ fọ́ ojú ara tiẹ̀ mọ́ káàbà lárúgbó nìyẹn. Ẹ o, ọ̀pọ̀lọpọ̀ wa nígbà gbogbo a máa máa kígbe wípé kí ni fair women, obìnrin ṣe léyìí, obìnrin ṣe tọ̀hún. Ẹ̀ ń retí perfection ní wrong place. Ìwọ ló ń retí kóbìnrin ṣe dáadáa. Ta ló sọ fún ẹ wípé obìnrin mọ ohun tí wọ́n ń pè ní dáadáa? Ẹ̀dá kan ni wọ́n tó jẹ́ wípé emotions ni wọ́n fi máa ń hùwà. Àdàgbà má kúrò láròbó ni àwọn obìnrin wọ̀nyí. Tó báwo ṣe ń wá expect pé kí ìwà wọn kó jẹ́ dáadáa? Àníṣe, kí ló rò pé ó ń fà á kí obìnrin kó lówó tán àbí kó dé ipò pàtàkì tán, kó wá yíwọ́ boyfriend ẹ̀ àbí ọkọ tí àbí ọkọ ẹ̀ tí ẹ ní, kó yíwọ́ ẹ̀ sígbó? Kí ló rò pé máa ń fà á? Àkọ́kọ́, gẹ́gẹ́ bí ọkùnrin, iṣẹ́ ńlá tó ní láti ṣe tó jẹ́ nǹkan àkọ́kọ́ tó ṣe gbòógì, òun ni wíwá ìyàwó tó máa dúró tiẹ̀ dọjọ́ alẹ́, tó máa jẹ́ ìyá rere fáwọn ọmọ tiẹ̀, ìyá tó jẹ́ pé o fẹ́ kí àwọn ọmọ tiẹ̀ kí wọ́n jọ bí ìmúmu, àgàgà àwọn ọmọ obìnrin. Àwa ọkùnrin lọ́pọ̀lọpọ̀ gbà, ọyàn bàǹbà, ọyàn tó dàbí pineapple àbí ọyàn tó dàbí ìbẹ́pẹ, bóyá watermelon dẹ̀ ni ọyàn tí wọ́n rí tiẹ̀, òun la máa ń ranjú mọ́. Fùrọ̀ ńlá, òbò fẹ̀ǹfẹ̀ la máa ń ranjú mọ́, tó jẹ́ wípé pàǹtí lásán ni. Òbó ti wà láyé káláyé tó dáyé, ó máa dó tiẹ̀ kó láyé ni. Àwọn arọ́mọdọ́mọ tiẹ̀, wọ́n máa continue láti máa kẹ́pọ̀n sóbò lọ ni. Ṣé òbò yẹn ni wọ́n wá mú ní yardstick láti yan ìyàwó gidi àti ìyá gidi fáwọn ọmọ tiẹ̀? Ṣèyí, lọ́pọ̀lọpọ̀ ọgbà tọ́ba ní kóbìnrin gbé virginity wọlé ọkọ, ó ní ìwúlò ẹ̀ o. Ẹ má ṣì mí gbọ́ o, kó ṣe gbogbo obìnrin tó gbé virginity wọlé ọkọ náà ni ìwà ẹ̀ padà ń dà o, nítorí pé obìnrin burúkú ó ti fìgbà kan jẹ́ virgin rí, obìnrin dáadáa náà ti fìgbà kan jẹ́ virgin rí. Bọ̀ ọ̀rọ̀ marriage là ń sọ yìí. Gbogbo wa la mọ̀ pé mọ́tò tó jẹ́ brand new mọ́tò tó ṣe rà ṣáṣá títí tó yẹ pé tí àrọ̀bà ni kọ́ wá gbé dé wájú ẹ̀, kọ́ mú kọ́kọ́rọ́ ẹ̀ lọ. Gbogbo wa la mọ̀ bó ṣe máa ní kí mọ́tò tuntun kò ní fún yàn, kò ní dáyàn láàmú, yàtọ̀ sí mọ́tò kan tó ń pè ní tòkunbọ̀, bóyá mọ́tò 1999 Toyota Camry pencil light ní 2025 táwa yìí, wọ́n lọ́wọ́ tà fún ẹ. Ṣọmọ ya dúró mileage tó máa lò sí lára? Mo fún ẹ guarantee, o lè lo mọ́tò ẹ̀ fóṣù 3, kó wá lọ lọ mẹkáníìkì lọ change ọwọ́, kó wá lọ change ẹsẹ̀, á ṣàmà dẹ̀ ẹ́ láàmú ṣáá ni. Bẹ́ẹ̀ dẹ̀ lẹni tó ṣàrà mọ́tò ẹni tuntun yóò máa gbádùn ẹ̀ lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ obìnrin tó bá ń lé ṣe rí àti obìnrin tó ti lò kù. Ètò tẹ̀wá wọ̀sì làwọn tí gbọmọdé àwọn yẹn tẹ̀kọ́ la fẹ́ sọ. Àmọ́ pé kí ló ń fà á tó jẹ́ pé obìnrin tó náwó nára lé lórí, at some point ó kàn bẹ̀rẹ̀ sí yí àṣẹ ìdànù gẹ́gẹ́ bí ọkọ, kò gbọ́rọ̀ sí ẹ lẹ́nu mọ́, débi pé wá wò pé òun ò tiẹ̀ fẹ́ ẹ mọ́, kó ti kéré sóhun, kó òun ti rà ráìfù? Kí ló máa ń fà á? Tóbìnrin bá jẹ́ ọmọ tí ò tí ì nágbára náà gbòòrò, tó jẹ́ pé bóyá ìwọ ló fẹ́ tó já ojú ibẹ̀ ẹ̀, ó láǹfààní o, nítorí pé kí ni ó máa ń jẹ́ kí obìnrin jókòó pa sójú kan, torí pé ojú ò tí ì rírí kúrì bí òbò Khadija ṣúgà mọ̀mí Mọ̀mọ́dù. Ṣe mọ̀ pé Khadija ń tiẹ̀, ó ti tọ́lé ọkọ oríṣiríṣi wò ní àkókò mẹ́ta ló ti fẹ́ tẹ́tẹ́lẹ̀ kí gbẹ̀wò dání Mọ̀mọ́dù tó rọ̀lù tó rò pé òun rí fà. Iṣẹ́ ńlá tó ní láti ṣe gẹ́gẹ́ bí ọkùnrin ni àti yan ìyàwó gidi fúnra ẹ̀, àti yan ìyá gidi fáwọn ọmọ ẹ̀. Bó ṣe ń gbìyànjú tó ní dream pé I want to become a doctor, I want to become a lawyer, I want to become an engineer, bẹ́ẹ̀ ló ṣe gbọ́dọ̀ mú lọ́kùnkúndùn irú ìyàwó tó fẹ́ fẹ́, nítorí pé tó bá padà dá gbogbo tó fẹ́ dà yìí tán, tó bá fẹ́ yàwó gidi, ò ní padà tọ́jọ́ òní tó ṣù, ẹ̀mí ò ní gùn. Tẹ́mi ẹ̀gbọ́n bá tẹ̀ wá gùn, yóò gùn nínú ìyà. Ìyà yẹn ó lè má jẹ́ pé ò ní lówó lọ́wọ́, wàá lówó lọ́wọ́, àmọ́ inú ò ní dùn rárá. Ẹ tó bá tó stage kan ní life ọkùnrin, ẹ máa realize pé owó kọ́ ló mú happiness bá ọkùnrin. Ló fi máa ń sọ pé ìdùnnú ló ń jẹ àgbà. Ẹ ìgbà tó bá jẹ́ pé o ti dàgbà, kò síbi tó fẹ́ lọ mọ́, báwọn ọmọ ra mọ́tò fún ẹ, àwọn táwọn ọmọ ẹ bá wà lóyìnbó, àwọn ará àdúgbò ní wọn bẹ gun mọ́tò, torí kò ní síbi tó ń lọ. Tó bá di pé o fẹ́ jáde, wàá ṣẹ̀ ní kí driver kan wá gbé ẹ jáde, olówó abẹ́ lo mọ́tò, torí pé ìwọ kò ní fáńsẹ̀ ní tìmù. Ìgbésí ayé àwọn ọmọ ènìyàn máa fi mí gbà yẹn. Kí Ìgbẹ́ inú wa máa dùn, ayọ̀ á máa wá kún, gbogbo nǹkan yòókù àti pàǹtí lójú ẹ̀. Àmọ́ kó tó lè bára ẹ ní ipò gẹrẹjẹ, ipò àgbà, ipò dáadáa yìí, o gbọ́dọ̀ tó láti ilẹ̀ kó falẹ̀ mọ́. Ó dàbí ẹni tó fẹ́ kọ́lé ni, sìmẹ́ǹtì gbọ́dọ̀ dúnlẹ̀ dáadáa, o gbọ́dọ̀ torin sí ibi tó yẹ kó tọrin sí, àwọn ibi tó yẹ kó tó granite sí, kó tó granite sí bẹ́ẹ̀, àwọn ibi tó yẹ kó wọ́ ní concrete, kó wọ́ ní concrete, kó má manage material. Material tó yẹ pé three bedroom flat ló kọ́, ẹ̀yin ló lẹ́gbẹ́ jẹ́gẹ́dẹ́ yín, ẹ fẹ́ lọ fi kọ́ upstairs, ilé wa dà wá wá pa gbogbo àwọn èèyàn dànù. Wọ́n máa ní ẹ ilẹ̀ omi o, kíní ló fà, topography ló fà, ilẹ̀ yẹn fi bí kan, wọ́n máa pa oríṣiríṣi tó fà lélẹ̀. So ìwọ tó jẹ́ pé o tó foundation ìgbésí ayé marriage dáadáa, marriage wa ń wó, ó ní kọ́lọ́fí, ó ń bend, ó ń ṣe gbó ṣàwò, àmọ̀kùn ẹrù ẹ wọ́, òkè ló ń wò, wò sàlẹ̀ ìsàlẹ̀ gangan ni foundation tó lè fúnra ẹ̀ ni. Àkọ́kọ́ náà, báwo ló ṣe pàdé ìyàwó ẹ? Ta ni ìyá ìyàwó ẹ jẹ́? Ta ni bàbá ẹ? Irú ọmọ wo gan lòun fúnra ara ẹ gan? Ìbéèrè mẹ́rin tó nílò láti ṣiṣẹ́ lórí leléyìí. Òyìnbó ti wá sáyé dẹ̀rọ̀ báyìí. Ọmọ obìnrin tó bá ti pàdé, gba social media handles ẹ̀, kó lo burner account, kó máa lúgọ, kó máa fi monitor gbogbo nǹkan tó ń ṣe lórí social media. Wàá fojú ara ẹ̀ gbòǹgbà bí ojú àlá yẹn rí, láì kí í ṣe pé wọ́n purọ́ tọ̀ ẹ̀. Àyè ìgbà tiwa, kò sóhun tó ń jẹ́ social media tá a máa fi monitor nǹkan kan. Nígbà yẹn, tóbi bá sọ pé òun wà ní Ìbàdàn, Ìbàdàn ló wà, tó dẹ̀ pé lè ti kó Ìbàdàn tẹ́ kó wà lẹ́kọ̀ọ́ tí wò ní mọ̀ gbà tó sí social media. Kò sí social media, kò lè sí WhatsApp, kò sí anything. So kankan fún máa pè é ní parapá romi nígbà tí wọ́n pàdé tó sìn. Tó bá ti pàdé obìnrin, gba social media handle ẹ̀, kó máa follow ẹ̀, kó máa ṣọ́ gbogbo nǹkan tó bá ń ṣe. Wàá tètè mọ irú ọmọ tó fẹ́ fẹ́, ó ti yí sí. Ọmọ tó pàdé ní club àbí hòtẹ́ẹ̀lì àbí ibi tí kò mọ̀, àbí ìwọ tó ti mọ̀ wípé bọ̀bọ́ kan ládùúgbò tiẹ̀ ló ń kẹ́pọ̀n fọmọ yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìwọ wá gbẹ̀yìn lọ, ó lọ tán ọmọ, bóyá o dẹ̀ jagbà lọ́wọ́ bọ̀bọ́ ni, ó wá gbẹ̀yìn ẹ̀wọ́ sọ pé ó ti rí yàwó, igi eléra ló gbé o gẹ́yìn ò ní retí rárá. Ó wá ṣe bẹ́ẹ̀, kó fẹ́rù obìnrin báyìí sílé wá irú yín. Mo tẹ̀lé fídíò bọ̀bọ́ kan, dídò, ó kó dídò mẹ́ta jáde nínú báàgì ìyàwó ẹ̀, wá pín family meeting, wá ní kí wọ́n wo nǹkan tí ìyàwó òun lò, àwọn dídò ẹpọ̀n ẹpọ̀n pàpàpà, ẹpọ̀n pòpòpò, àwọn ẹpọ̀n gidi. Bọ̀bọ́ yẹn wá ń fi fídíò ẹ̀ wọn everybody pé kọ́ wò ó, ìpè mélòó lára òun tí ìyàwó òun lo adúrú ẹpọ̀n yìí nulẹ̀, kọ́kọ́ bá wọn dájọ́ èyí náà wò. Báwo lọkùnrin ṣe dára dáadáa jákujàku báyìí? Ìwọ tó ti káyàwó ẹ̀ pé ìyàwó ẹ̀ ń lo dídò, ṣé kò yẹ kó ti mọ̀ pé rìtáyàdó olóṣó ló fẹ́ ni? Ẹ tó ń lo dídò tí òbò tójú bá pa fún adókò mi, torí dídò lè dàbí owó ẹpọn gangan tó flesh ẹ yàtọ̀ nínú pé àlè ẹni tó ń dóbò yóò máa fún ọyàn, yóò máa ṣán ìdí lábàrà, yóò máa ṣe oríṣiríṣi style, but dídò ọkọ̀ máa kíbọ̀ kíbọ̀ kan, so kò lè work. So kí là ń sọ bọ̀? Ìwọ tó jẹ́ pé ọmọ tó jẹ́ pé ibi tó ti pàdé ẹ̀ báà ni òun àtàwọn ọ̀rẹ́ tiẹ̀ tọ́kóra wọn wá sí báà, wàá ti rí inú múra wọn pé àwọn ọmọ ọlọ́jà lélẹ̀, ìdomitílà lélẹ̀, àwọn aláṣẹ́wó lélẹ̀, olóṣó akwampe làwọn ọmọ eléyìí. Ó dẹ̀ ń fojú ara ẹ̀ kò ń gbà bí ojú ara òfin wò wọ́n tí wọ́n gbé ẹja àrọ̀, àní wọ́n gbé tìlápíà, wọ́n gbé ẹja àrọ̀. Ó lè jẹ́ tìlápíà àrọ̀, ìpè àrọ̀, catfish, tìlápíà ní ìpìyà, ó lè jẹ́ ìpìyà lọ gbé síwájú, ó lè jẹ́ ẹja àrọ̀ ẹ̀bọ̀, ẹ jẹ́ ká lu ẹja àrọ̀. Ọmọ tó gbé ẹja àrọ̀ gbangba, ẹja àrọ̀ 6 feet bí ẹkùn àlá tó gbé síwájú ní báwọn àtàwọn ọ̀rẹ́ tó ń fọ̀ tún jẹ́, tó ń fò tí jẹ́, ó ti mọ̀ wípé tó bá ṣèṣì gbé irú ọmọ eléyìí báyìí, alájẹrun ni, yóò jẹ ọrùn ni. Tó bá ṣèṣì gbé irú ọmọ bẹ́ẹ̀ yẹn sílé, ó ti fojú ara ẹ rí o. So orílẹ̀ yìí ó fẹ́ látara pé bóyá ìwọ wò pé ó náyàn onídìí, ó wá bẹ̀rẹ̀ sí kẹ́kàn bọ ọmọ, ó wá wọṣẹ́ òbò ọmọ mi tó gbọ́n tẹ́ pé ó ti forí ṣiṣẹ́ alọ́mù fòbò àdódò ní tó bá ti ń kẹ́kàn bó báyìí, wàá máa wà kí ni yẹn iṣẹ́ yìí lálọ́ máa fi ń ṣe ẹgbẹ́ tó bá ti ń do báyìí, wàá máa fi bẹ́ẹ̀ ni pé òdòbó rè ni. Wàá wọṣẹ́ òbò ọmọ olóṣó tán, òbò ẹ wá wúkọ ẹ, wá ṣèṣì bẹ́ẹ̀, ọmọ kan tó ṣe wá fọmọ yẹn sílé, wàá ń pariwo sáà létí lọ́nà ẹ̀ pé má lè jẹ́ ṣe bákan, nǹkan kan báyìí ló ṣẹlẹ̀. Ṣé ìwọ rí pé ìwọ gbogbo bá bá ṣe rẹ̀ dání? Ọmọ tẹ́ gbọ́ ọmọ ọlọ́jà tí wọn náà dẹ́ mọ̀ tó dẹ̀ wúwa ẹ̀, kò jẹ́ bí ẹ kò háìdì fún ẹni tó ń ṣe nígbà tó pàdé ẹ̀ ló kọ̀tínú láti máa ṣe lọ. Èmi ò sọ pé kò rí ọmọ tó lọ́yọ̀ bàǹbà, tó nídìí fẹ̀ǹfẹ̀, tó wo ètè ẹ̀, tó pinnu, tó ti mọ bí ṣèpò òkú ẹ ṣe máa rí látètè ẹ̀. Èmi ò sọ pé kó má kẹ́kọ̀ọ́ fún ọ, àmọ́ kò sí làákà yẹn sílẹ̀, ló rọ́bà ìdáàbòbò, torí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló ti gbé egun ilé egun látàrí pé o kò fẹ́ jẹ́ ń bẹ̀ kó yọrùn tó wá ẹ lọ́rùn. Tó bá ti ń gbọ́ awọ sáwọ lòun máa ń like, òun ò like pé kí èèyàn máa fi rọ́bà, kí èèyàn máa fi dó òun, kó ti á mọ̀ pé a o ti fẹ́ wọ páńpẹ́ ọmọge nìyẹn, ògbó eléyín, ó fẹ́ fi pàkúté òbò, ó fẹ́ fi mú ẹni yẹn. Baby mama drama is really, o ò lè dúró wo tọ́ bàbá tó bí ẹ gan lọ́mọ, ẹ̀mí ẹ̀ ò gbé baby mama drama. Káńbọ̀sì bọ́sì, ìwọ mélòó lára tiẹ̀ lójú ara tiẹ̀? Ìwọ strong gan o, àmọ́ o lè rí ohun tójú ẹ jù ni. Tó bá rí ohun tójú ẹ jù, àmọ́ pé baby drama, baby mama drama, ó really ọlọ́gbọ́n ìwà wá dòmù gọ̀. So má find ara ẹ ní situation baby mama drama, gbogbo ọ̀nà ló kó fi avoid ẹ̀. Ọmọbìnrin tó pàdé tó jẹ́ wípé kò mọ̀jú kò máa ṣe data fóun lọ, kó máa tọrọ owó tí wọ́n ń pè ní girlfriend allowance, ìwọ náà kàn gbọ́ nǹkan.
Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Girlfriend tiẹ̀ tó ní kó fòun sórí girlfriend allowance yẹn, òbó lè ní, olóṣò ní, òbó sàárà ní, òbó paupau ní. Ìjọ tó o bá lówó láti fún ọkùnrin míì, tó bá lówó láti fún àtẹ̀lé yẹn lọ ní. Ṣé ìwọ ò rí pé gẹ́ eléyìí ó ṣe business mi gbọ́ rí láti gbàtà láyé ti dáyé pé kó máa date obìnrin, kó máa ní kó máa fún girlfriend allowance? Obìnrin máa ń ṣiṣẹ́ láti dìyàwó ni. So tó bá rí ẹ pé o jẹ́ ẹni tó kájú ẹ̀, tó lè tọ́jú òun, tó lè ṣe ọkọ fóun, ara ìjọkọ ni pé provision, ìyẹn ni ìpèsè fún wọn, èyí máa tọ́jú ẹbí, máa mọ́wó ilẹ̀, máa fi ṣe gbogbo nǹkan. Ìyẹn náà ó include okó. O gbọ́dọ̀ máa dó dáadáa, torí òbò dídó náà, kó máa dóyàwó ẹ̀ dáadáa náà, ara ojúṣe ni. Wọ́n fẹ́ jẹ, wọ́n fẹ́ mu, òsanwó ilé, òsanwó gbọ́, òsanwó àwẹ̀ o. Iṣẹ́ ọkùnrin nìyẹn. Kò dẹ̀ máa tọ́ wọn sọ́nà, kò dẹ̀ máa dáàbò bò wọn, kábúrú má ṣe wọn. Tóbìnrin bá rí ẹ pé kájú ẹ̀ pé ẹni tó lè provide fún wọn, tó gbogbo ìdí tó ń rìn káàkiri, ọyàn tí wọ́n ń jù kiri yẹn náà, ìtọ́ ń wá lára ọkùnrin náà nìyẹn. Ọkùnrin tó kájú ẹ̀ tí ó máa jẹ́ aláàbò fáwọn náà wá, tí wọ́n máa dùn pé àwọn náà kọ. Tó bá wá rí irú ẹ̀, gbogbo bóyá máa dìyàwó, eré ẹ̀ ló máa ṣán. Kódà ó máa sá eré gbogbo bó ṣe máa wà nígbèsí ayé tí wọ́n máa mọ̀ pé yes, ọmọ gidi lòun, tó lè fòun ṣaya, obìnrin gidi lòun. Kò ń ṣe pé kó máa sọ fún ẹ pé kó máa fóun ní girlfriend allowance, nǹkan tó mọ̀ pé ó sì máa ṣe fóun táyé fi máa parẹ́. So girlfriend tí wọ́n ní tó ní kó fóun sórí girlfriend allowance yìí, kò ní lọ́kàn láti fẹ́ ẹ, ó fẹ́ jẹ tiẹ̀, kó lòun ṣe business ni. So ẹ lè tó bí méjì, mẹ́ta, mẹ́rin bẹ́yìn, àbí mẹ́fà, àbí 10 tẹ fi sórí girlfriend allowance bẹ́ẹ̀. Imagine kí wọ́n máa fún 100K lóṣù, kó ní boyfriend 10 bẹ́ẹ̀, ṣọ pé 1 million yẹn lóṣooṣù. Ẹ o, wọ́n wá ń sọ pé, wọ́n wá complain pé ó ń lo latest iPhone, ó ń lo latest Brazilian hair, ó ń lo latest bag, kódà onímọ́tò ìwọ òní. Ẹ kí ló rò pé ó fà ó ń ṣe business lọ́mọ tó bá ti bá pàdé, tó ti wo iṣẹ́ tó ń ṣe, tó ti wo ìdílé tó ti jáde, wàá wẹ̀ sí lifestyle. Ọmọ tó kí bàbá ẹ̀ tíṣà ni, ìyá ẹ̀ civil servant kan náà ni, ó ń lo iPhone, gbọ́dọ̀ ti rí a máa parọ́ pé wọ́n kó nǹkan kó ẹ̀ wo. Ṣèwádìí ibẹ̀ ló ti máa mọ̀ pé sugar daddy kan ló ń dó girlfriend ẹ̀ yẹn tó ń kẹ́kọ̀ọ́ sóbò ẹ̀. Òbò tí wọ́n ń dó, tí wọ́n sọ pé, "Ah baby, I love you so much, ah, òbò ẹ̀ dá, òbò ẹ̀ ń sẹ́mi," òbò tí married man kan tó ti fi ṣàbàṣà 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 ẹgbẹ́ girlfriend jẹ̀ wọ́n mú fóònù ẹ̀ kó yẹ òun ló tún kélé dé married man yẹn lórí. Lẹ́yìn tí wọ́n máa pè àmọ́ náà bí sí òun sùn, tí wọ́n máa send tẹ love text. Girlfriend tiẹ̀, gbogbo love text tí wọ́n send sí ẹ̀, wọ́n á wá copy ẹ̀, wọ́n á send ẹ̀ sí married man ẹ̀ bẹ́ẹ̀ ni pé òun ló ń kọ àwọn ọ̀rọ̀ dúdú yẹn ibi tó gọ̀dẹ̀ tó. Wọ́n ní ká tó bá ní ìrìn àjò, ó yẹ ká mẹ́ni tá à ń bá lọ, kí a má bàa ṣe apààyàn tẹ̀lé, a má bàa mú létí apààyàn. Ayé ti kọjá pé kò kàn fall in love gbẹ̀ntú rẹ̀ ti dàrú, kó má wo ohun tó fẹ́ fall in love sí gangan. Ọ̀pọ̀lọpọ̀ yín báyìí, ìjọba ti róbìnrin báyìí, ẹ máa melt ni. Ọpọlọ yóò ní pé mọ́, kò ní ṣiṣẹ́ dáadáa mọ́. Ẹ máa tẹ bá dẹ̀ ọkùnrin tẹ́ gbogbo nǹkan ló fi jù yín lọ, torí ọkùnrin yàtọ̀ sọkùnrin, torí pé o ti lóko, o dẹ̀ ti lọ́yàn gbáyà, òmíì pé ọkùnrin ni, o dẹ̀ ti ní orúngbọ̀n, òmíì pé ọkùnrin ni ọ. Àwọn kan wà tó jẹ́ pé ọ̀bọ ni wọ́n nínú àwọn ọkùnrin, àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé òbúkọ ni wọ́n, bẹ́ẹ̀ làwọn kan wà tó jẹ́ pé ògúfe ni wọ́n. Ọkùnrin ó mọra ẹ̀ lọ́kùnrin. Ìwọ tó bá jọ́kùnrin gan, wàá mọ̀ pọ́kùnrin 10 nìyẹn. Wọn ò ní ìdá o ṣáà máa ń gbọ́ tó máa ní ọkùnrin 10, kí ló kó fà á? Nítorí pé wọ́n mọ̀ pé àwọn ọkùnrin kan wà, àwọn ọ̀tọ́kùnrin yìí náà. Ìṣó kí là ń sọ bọ̀, ìdí tí girlfriend tiẹ̀ tó fi ń béèrè girlfriend allowance lọ́wọ́ tiẹ̀ ni wípé ó mọ̀ wípé yahoo ló ń ṣe, ó mọ̀ wípé ọ̀daràn ni ẹ́, wípé wọ́n lè mú anytime. Ó rí ara ẹ̀ bẹ́ẹ̀ ni pé oore lòun fẹ́ ṣe é, ìwọ ọ̀daràn. So kò máa sanwó wípé òun jàjàgbà láti máa gbóbò fún ìwọ ọ̀daràn láti dó. Kò sẹ́ni tó fẹ́ bọ́daràn ṣe náà. Jọ ìwọ kan béèrè lọ́wọ́ ara ẹ, ọkùnrin tó jí ní ìjímìjì, tó mú tajérò, tó serious pẹ̀lú ìgbésí ayé ẹ̀, by 28 years ó ti ní apartment ara tiẹ̀, ó serious pẹ̀lú ìgbésí ayé ẹ̀, pẹ̀lú strong discipline, hot cake ní irú boy bẹ́ẹ̀ yẹn náà. Ẹni obìnrin tó bá pàdé ẹ̀, ó máa structure ara ẹ̀ fún bọ̀bọ̀ yẹn láti dìyàwó ẹ̀ ní, kò ní fẹ́ nǹkan kan tó máa blow chance òun láti lose bọ̀bọ̀ yẹn. Ó ti fojú ara ẹ̀ kò ń gbà bí ojú àláàrí wípé this guy is going somewhere in life and will make a very good example for his children. Obìnrin àti bẹ̀rẹ̀ sí ní envision bí ọmọ òun ọkùnrin tóun máa bí fún bọ̀bọ̀ yìí ṣe máa jọ́ tiwantiwa, tí gbogbo nǹkan tó rí bọ̀bọ̀ yẹn as a good example, yàtọ̀ sí ìwọ ọmọ tó ń ṣe yahoo o. Àmọ́ you on the other hand, tó ní pé ọ̀daràn ni ẹ́, yahoo ló ń ṣe, bóyá igbó ló ń tà, àbí gbaná ló ń tà, àbí wọ́n ń smuggle oògùn olóró láti ìlú kan lọ sí ìlú ibòmíì, tó wá ń kówó ọ̀daràn, owó ẹ̀jẹ̀, owó ẹjọ́, tó wá ń kó káàkiri, tó wọ́n sọ pé olówó lọ́wọ́, ó rí pé girlfriend ò ní rètí ẹ̀, kò ní rètí ẹ̀. Girlfriend ẹ ló tún máa pè ẹ́ lórí fóònù wípé, "Ah, àwọn ọlọ́pàá wà ládùúgbò o." Kódà expressway ni nǹkan mi làwọn ọlọ́pàá ṣe ní major road o, torí pé jàjà jẹ́ major road tó lead sí street boyfriend wọn sáré pè lórí fóònù, "Ah, àwọn ọlọ́pàá wà lè àdúgbò o, ó gbọ́dọ̀ àbẹ̀rẹ̀ gbọ́dọ̀ ẹ lọ́nbọ̀ nǹkan kan." Èyí ṣe tára fi ń fún yín tó yìí nígbà tó mọ̀ pé ọ̀daràn ni ẹ. Ìwọ náà kàn imagine you as ọkùnrin, girlfriend ẹ ló ń bá ẹ wà on the lookout fún EFCC. Ẹ̀wọ̀n obìnrin wo ló máa fẹ́ rú ẹ̀ tó máa padà dèrò ẹ̀wọ̀n, tó máa wá kọjú ọmọ lọ́mọ sóòrùn alẹ́? Ìdí nìyẹn tẹ fi ń tẹwọ́ sóbìnrin ẹni àwọn, torí pé ò ní nǹkan kan tóbìnrin lè like láti jókòó tì lára tiẹ̀. Ẹ wò, so owó yẹn náà ló fi máa ń tàn wọ́n. So àwọn ọmọ mi náà tán gbọ́n, àwọn girls yẹn kò ní ẹ fẹ́.
Torí ẹ̀ lóye ní kò place wọn sórí girlfriend allowance. Tó bá ti jẹ eléyìí tó fẹ́ jẹ jẹ jẹ, yóò padà lọ fẹ́ ọkùnrin tó wà responsible, kódà tí ò ní lówó tó ẹ gan, but tó rí pé she is going somewhere in life. Báwo kí ẹsẹ̀ ṣe máa ṣe nìyẹn? Eléyìí tó bá wá rí tẹ́ pé òun fowó tán, ó wá padà fowó yẹn tán, fi rí ìfẹ́, ó greedy ni. Tó bá lọ la ọkàn ẹ̀, inú ìbànújẹ́ ló wà lẹ́bìdì. O lè máa lo Benz, kó máa lo Range Rover, kó máa lo gbà, kó máa làwọ. Ibi tí àwọn èèyàn bá ti ń sọ̀rọ̀, kò ní lè sọ̀rọ̀ ńbẹ̀. Ibi tí wọ́n bá ti ń pọ́n àwọn èèyàn lé, wọn ò lè pọ́n òun lé ńbẹ̀. Ibi tí wọ́n bá ti ń pè àwọn èèyàn gidi, wọn ò lè pè ìyàwó ẹ̀ ńbẹ̀. Wọ́n mọ̀ pé àwọn Yorùbá máa ń pè wọ́n ní ẹni bá jalè lẹ́ẹ̀kan, tó bá dá àwọn borí, aṣọ olè ló dàbòrà. Ìyàwó ẹ̀ tó fẹ́ yìí, tó fowó ọ̀daràn fẹ́ yìí, kò ní ní moral right láti correct àwọn ọmọ ẹ̀, kò ní lè sọ. Báwo lè fẹ́ sọ fáwọn ọmọ ẹ̀ pé ọ̀daràn ò dáa o, kéèyàn commit crime ò dáa o? Báwo lè fẹ́ sọ? Ṣé ìwọ gan bàbá, ṣó lè discipline àwọn ọmọ ẹ̀ tó bá jalè? Àbí tó bá gbọ́ pé ọmọ ẹ̀ ó purọ́ gbowó lọ́wọ́ yọ̀ǹkà, bó purọ́ ṣe nǹkan, ṣó lè bá wí? Tó bá bá ìjọ tó bá bá wí jù níyà ìbá tó gbà kí ni gan òde ṣe fẹ́ pé òun náà innocent tó ṣe dàgbà kan náà nìyẹn, kó fọmọ òun lẹ́jàre. Ṣojú òní tiẹ̀, báwo lẹnu ẹ ṣe fẹ́ káwọn ọjọ́ ọ̀la ilé ló ti bàjẹ́? Jẹ́ ìtì lọ jáwọ́ kó ọjọ́ tó wọnú ilé ló lóore jù fún ẹ, ìbáṣe pé ọba mọ̀ ni. Ọmọbìnrin tó bá ti pàdé, tó bá ti ń tọrọ owó, jápa. Kí là ń sọ bọ̀? Kí ló fà á tí obìnrin tó máa dé ipò ọlá tán tó máa jẹ́ ẹkulẹ̀? Ẹ ìwọ ló fà á lọ́pọ̀lọpọ̀ ọgbà, ìwọ ọkùnrin ló fà á sẹ́. Ìwọ ọkùnrin, for instance, òkà ju school cert lọ, ìwọ wá lọ ń ganu àbó lọ ń nàgà mọ́bìnrin tó jáde yunifásitì. Ìwọ náà kàn wò wáyé kì í wọ́n ní lọ́wọ́ o. Obìnrin tó jáde yunifásitì kò lè ẹ́fà gbà láti fẹ́ ìwọ oní school cert láéláé. Tó bá fi lè gbà láti fẹ́, èyí ṣe tí wo wádìí ọ̀nà tí gẹ̀ẹ́ yẹn ṣe fi lo bí ọdún 5 àbí 6, depending on the school tó lọ Naija, tó fi lo yunifásitì, tó fi rí ọkùnrin kankan fẹ́, tó fi pàdé ọkọ ẹ̀ ń bẹ̀, tó jẹ́ pé ìwọ ní school cert ló padà wá jókòó tì? Ó béèrè pé kí ló fà á ní òwò wádìí. Wọ́n ti rí fà, ó ti rọ́bẹ̀ ọkàn bẹ́ẹ̀ fún alábàtà sáyé ọ̀bẹ tì. Ìwọ sáré fọmọ graduate obìnrin, ìwọ rò pé orí fà lójú òmùgọ̀ ara tiẹ̀. Ìwọ fẹ́ graduate. Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ, kí ni graduate tí ìyàwó ẹ jẹ́ tó fẹ́ dà fún ìwọ ọkùnrin gangan? Díẹ̀ tó jẹ́ graduate yẹn tó ranjú mọ́ yẹn, kí ni nǹkan tí ìjẹ́ graduate ẹ̀ yẹn gan tó fẹ́ dà fún ìwọ ní school cert? Nǹkan tó máa dà fún ẹ, very simple. Mo láyà láti sọ fún ẹ pé wọ́n máa fi manipulate ẹni, ó máa fi gaslight ẹni, ó máa fi tú ẹ jẹ ẹni, ó máa fi gbára ẹ̀ sílẹ̀ lọ́wọ́ ẹni tó bá ti hùwà tí ò dá. Ó máa fi ìjẹ́ graduate ẹ̀ yẹn, ó máa fi dojú ẹ̀ bolẹ̀ ni. Ìjẹ́ graduate tí ìyàwó ẹ jẹ́ tí wò graduate anything yẹn, ó máa fi jẹ́ kó fìbẹ́ ni pé ò jámọ̀ kankan, ò lajú, pé o kò tẹ̀ sọpọlọ lórí ẹ̀. Nígbà tí wá yìí, ọkùnrin ló máa lọ school, tóbìnrin máa ń pààrọ̀ sí as girlfriend tó mọ̀ àbí fiancé, tó máa support boyfriend ẹ̀ ní school, torí pé mọ̀ pé tí bọ̀bọ̀ yẹn bá graduate tán school o, tó bá rí iṣẹ́ alálùbáríkà o, ó máa fẹ́ òun, máa tọ́jú òun sí pé ọkọ nìyẹn. Girl yẹn máa strive láti be part of the guy story, tó máa ń pààrọ̀ ṣe bóyá ògì ló ń bá ìyá ẹ̀ lọ ni o, igi ló ń bá ìyá ẹ̀ ṣẹ́ tà ni o, bóyá ata lòun àti ìyá ìjọ ń tà ni o, yóò ń pààrọ̀ ṣẹ̀ láti support ọkọ ẹ̀ láti jáde university. So ìwọ oní school cert ọkùnrin tó ń rọrí mọ́ university graduate obìnrin, ṣé kó lè padà rí iṣẹ́ olówó ńlá ni o, kó lè padà fi máa bọ́ ìwọ àtàwọn ìwọ ọkọ àtàwọn ọmọ ni, àbí báwo tó fi jẹ́ pé ìwọ ọkùnrin oní school cert, ìwọ ò wá rí obìnrin ẹgbẹ́ ẹ̀tẹ́jọ́ ní school cert àbí tó wà below ẹ fẹ́, tó wá jẹ́ pé obìnrin oní university graduate ló wá wá káàkiri? Torí orí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin, ṣé mi wá irọ́, orí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin ti dàrú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin, ẹ̀kọ́ tí àwọn òbí wa tán fún wa àti sáré sọ́dànù àti sọ́ di old school, torí pé kí ni? Àti rí social media báyìí, social media láti fi ń ronú báyìí. Gbogbo àwọn nǹkan tí bàbá yẹn, àwọn òbí yẹn gbìyànjú tó ń gbé, àwọn ẹ̀kọ́ tó fún wa pé báyìí láyé ṣe rí o, báyìí lèèyàn ṣe ń gbélé ayé tí wọ́n ń kógo ayé já o, báyìí lèèyàn ṣe ń ṣe tí wọ́n fi ń ṣiṣẹ́ o, àwọn nǹkan tí wọ́n ń wò lélẹ́yìí o. Lójú tiwa, ẹnu wọn ń rùn, torí pé a believe pé wọn lajú, wọn wà intelligent. Mi ìtẹ̀mọ̀kan tí ọ̀pọ̀lọpọ̀ wa ń rò bí a dẹ̀ believe pé bí ìgbà ayé tiwọn yẹn, inú atẹ́gùn ló ń gbé, kò ń ṣe inú ilé alàyè yìí náà ló ń gbé. Bẹ́ẹ̀ ni pé kò ń ṣe bàbá ló bí àwọn náà kí tí ìyá tọ́jú àwọn náà dàgbà. Bẹ́ẹ̀ ni pé kò ń ṣe pé aṣọ àwọn náà wọṣọ bí wọ́n ṣe wọṣọ yìí. Bẹ́ẹ̀ ni pé kò ń ṣe pé àwọn lẹ́nu àkọ́kọ́ tó kọ́kọ́ ẹ bọ́ ṣe ń wọ bàtà, bàtà tó ń wọ́ọ̀dì sí, bóyá àwọn kọ́ lọ́kọ́kọ́ kọ́ ẹ pé tí èèyàn bá yàgbẹ́, èèyàn máa ń nòdì ni o. Torí kò yé mi lójijì tá kan sọ àwọn òbí wa dìdàkudà lójú tiwa pé wọn kò dẹ̀ mú tó ń ṣe mọ́, torí pé àwa tiwa wà ní generation tiwa, àbílí ojú la, ojú rọ̀wọ́ ló là, kódà ojú wa ń dúdú sí ni. Ìgbà ayé àwọn bàbá yẹn lójú là, àwọn mọ̀tún yàtọ̀ sósì. Ìgbà ayé sì yẹn rí bọ́ ṣe ń bojú yín jẹ́ ni. Bàbá wa mélòó ló máa gbọ́ tó serve breakfast, tóbìnrin serve breakfast? Mélòó ló gbọ́? Generation yìí náà ti lọ ti serve àwọn èèyàn breakfast. Láyé ìgbà yẹn, àwọn bàbá yẹn ló máa ń wọ́n mọ ètò táwọn fi ń tolé tí omi ò fi misbehave, tí gbogbo eku fi máa ń ké bí eku, tọmọ fi máa ń ké bí ọmọ, tí èèyàn fi fọ̀n bí èèyàn, tí ẹyẹ fi máa ń ké bí ẹyẹ. Wọ́n mọ̀ bọ́ ṣe ń ṣe ayé ti tiẹ̀ ń sìn. Bàbá tiẹ̀ oníyàwó ńlé tó jẹ́ ìyá ẹ̀, ẹ jẹ́ mọ́ mi díẹ̀. Bàbá tiẹ̀ oníyàwó ńlé, ìwọ ọ̀jọ̀gbọ́n professor tó mọ oyún ìgbénú kara wọn, tó gbóyìnbó dáadáa, ìwọ oníyàwó ńlé àkọ́. Bàbá tiẹ̀ tó dẹ̀ kàwé oníyàwó ńlé, kí ló kó ṣẹlẹ̀? Ṣe ti máa mọ̀ pé àwọn generation ìmọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa ti sọnù? Torí ẹ̀ ni èmi mọ̀kọ́dà máa lè mọ̀kọ́ ọmọlé.
Oníwàásí àgbáyé, bàbá yín dáadáa, Ògbórí Álímì, Álímì ọ̀dàlẹ̀ babaláwo bàbá àwọn Fúlàní Ìlọrin tó dẹ̀ mú ìwà ń bíbà yìí pé láti lè máa jà fún ẹ̀tọ́ àwọn ọmọ káàárọ̀ òjíire, láti lè máa là wá lọ́yẹ̀ oko ẹrú tí wọ́n kó wá sí, táwọn Fúlàní kó wá sí, ká lè bọ́ ń bẹ̀, ká má dẹrú ayé. Yorùbá, ẹ fura, Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Tó bá gbalẹ̀ wa, tó bá wá implement sẹ̀ríà o, èmi àti ẹ, wọ́n bẹ̀rẹ̀ sí máa kọ́ta láyé tòló, wọ́n bẹ̀rẹ̀ sí pa wá nípa sípayọ, wọ́n gé wa lápá ọ̀tún, wọ́n gé wa lẹ́sẹ̀ òsì, wọ́n gé wa lọ́rùn, wọ́n gé wa lápá, wọ́n pa wá dànù pakópa, wọ́n da gbogbo ẹbí wa nù. Wọ́n ní ká máa kọjú ìjà sáwọn bàbá àti àwọn ìyá wa nítorí pé wọ́n ṣe mùsùlùmí gidi. Yorùbá, ẹ fura, ẹ má gba Fúlàní láàyè o. Kí là ń sọ bọ̀? Nǹkan kan wà táwọn olóyìnbó ń pè ní hypergamy. Òun ni it is defined as women marrying up. Ìtumọ̀ ni pé obìnrin máa ń gbójú sókè bí ìgbà tí èèyàn fẹ́ ká máńgò lókè. Ẹgbẹ́ èèyàn ò nagi sókè báyìí, èèyàn wà gbójú sókè, èèyàn máa fi gidi báyìí. Bẹ́ẹ̀ ni obìnrin ṣe máa ń nojú sókè ká máńgò. Àwọn ọkùnrin ní máńgò tó fẹ́ ká, tí wọ́n máa wo oríṣiríṣi tó bá ti pọ́n nu wa. Ẹ̀wì tó ti pọ́n ẹ̀ ló wà àtàtì táwọn obìnrin. Gbogbo obìnrin pápátá, tẹ bá ṣàkíyèsí, tó bá débì kan, ọkùnrin tó bá jẹ́ ọkùnrin tẹ́ pé òun ló wà òkè jù, pé ó ní làákàyè, ó clean, òun ló máa ṣọ́, òun ló ṣe, òun lọ obìnrin máa sáré rate. Wàhálà àwọn ọkùnrin kan tẹ́ pé tó máa ń bọ obìnrin akọ̀tẹ̀ ìwú bá pòṣì, kò já mọ́ kankan nìyẹn. Àmọ́ ọkùnrin tó jẹ́ pé ó tọkùnrin kò ń sọ̀rọ̀ owó sórí ẹ̀ ni àwọn generation yìí tí wọ́n bá ta máa ń sọ̀rọ̀ ìjọkùnrin, gbogbo ẹ̀ wọ́n máa ń fẹ́ àláyẹ̀ pẹ̀lú owó. A máa ní ẹ, if you don't have money, ò lẹ́nu ọ̀rọ̀. If you don't have money, má sọ̀rọ̀. If you don't have money, hide your face. Hide whose face? Pẹ̀lú gbogbo owó tó sọ pé wọ́n ní as a big man, o ní mansion, o ní àwọn luxury vehicles, yet bodyguard yẹn ló ń dóyàwó ẹ̀. Pẹ̀lú gbogbo owó tó o ní, driver ẹ̀ ló ń kẹ́pọ̀ fún yàwó ẹ̀. Madam tó wọ́n pè first lady yẹn, driver ẹ̀ ló ń kẹ́pọ̀ fún driver ẹ̀ tó jámọ́ kọ̀ọ̀kan. Kí ló gbó fà? Gbàgbé pé tó bá wà pẹ̀lú driver ẹ̀, nǹkan tí driver ẹ̀ máa ń bá sọ, in fact, ó máa ń wò pé, ah, kí ló tó òun fẹ́ lè tó fi fọ́kọ òun. Obìnrin, kò sóbìnrin tó like owó o. Kódà kò sí irú làákàyè tó fẹ́ ní jù bẹ́ẹ̀ lọ, obìnrin ó like mo tẹ̀lé owó lọ. Tó bá rọ́kùnrin tó gbọ́n tí ò lówó lọ́wọ́, tó wá intelligent, tó nímọ̀, tó lajú, tó bá wá rí èyí tó lówó lọ́wọ́ tí ò gbọ́n, wọ́n prefer láti choose èyí tó lówó lọ́wọ́ tí ò gbọ́n yẹn torí owó. Bọ̀ ṣe rí eléyìí tó gbọ́n, tó gbọ́n bí inú bí ìta yẹn, wọn ò ní sọnù, máa mú yẹn sábẹ́. Wọ́n máa lo leadership yẹn láti fi máa tún ilé ayé rẹ̀ ṣe, kó má bàa ṣe mistake. Yóò wà máa gbowó tiwọ́, yóò wà máa lọ kó fún yẹn. Tó bá jẹ́ obìnrin tó mọ̀ pé inú marriage òun fẹ́ nínú ìkùnrin, torí pé ìwọ mú gùn wọ́n lówó lọ́wọ́, àwa make sure pé wọ́n extort ẹ̀ dáadáa. Irú wọn ni àwọn girlfriend tó máa bèèrè lọ́ẹ̀kọ́ onídàá iPhone, onídàá girlfriend allowance, onídìgbọ́n, onídàáwó tí wọ́n ń tẹ́wọ́ sí yẹn, yóò wà máa lọ kówó yẹn fún akúṣẹ̀ boyfriend tó ní yẹn, àwa fowó yẹn build life yẹn. Nígbà tí yẹn ò bá kúkú ti mọ̀ pọ́dọ̀ ọkùnrin kan ló ti ń gbowó yẹn bọ̀, ìyá máa lọ́ọ̀fẹ́ sí àwọn méjèèjì. Tó bá ti pé ò ti gbowó tán lọ́wọ́ tí a kọ̀ padà lọ bá eléyìí ni ṣọ̀pọ̀ ó ti fowó ẹ̀ finance life yẹn, ó ti push yẹn sí tó fẹ́ wá lọ́jọ́ kò tí yẹn tó ní ìdí nìyẹn. Wọ́n wá serve ẹ̀ breakfast pẹ̀lú gbogbo owó tó ní. Kí ló kó fà? Olówó ló ń ṣọ́ breakfast jù. Àwọn boys tí mo rí tán bá ní change lọ́wọ́ ló máa ń serve breakfast. Àwọn boys tí ẹ kọ́kọ́ ra manager, wọn sọ lọ school, wọ́n létò fún life, o lè gbọ́ kó obìnrin serve breakfast. Àwọn gbogbo ló máa ń serve obìnrin breakfast, torí pé kí ni, ó kò dẹ̀ easy fọkùnrin láti serve obìnrin breakfast, torí obìnrin mọ nǹkan tóun lè ṣe tó obìnrin serve breakfast. Very easy, kò ní cheat, kò ní hide fóònù, kò ní ṣe anything tó lè fi fúra sí. Tóbìnrin ò bá ti ṣe yẹn, wàá fẹ́ nínà kò bẹ́ẹ̀ jà, ó ń dáná, tó bá dọ́dọ̀ ẹ̀ yóò dáná, yóò clean. Ọkùnrin kan kò pé ó mú fóònù ẹ lẹ̀ sí ilé ẹ̀ gan. Ìgbà ní ọjọ́ 3 máa gbàgbé fóònù ẹ̀ sọ́dọ̀ ẹ̀, ọkùnrin kan kò ní. Ẹ wò, so ó ìwọ tó bá ti dé ọ̀dọ̀ tí girlfriend bá ti dé ọ̀dọ̀ ẹ̀, bá ti kó fóònù ẹ̀ sórí table, kó fóònù ẹ̀ sórí table, tó bá ti ṣe gbogbo ẹ̀, ó kún okùn. Obìnrin mọ̀ nǹkan tó ń ṣe, ó fẹ́ kó máa rí ni pé òun ò lẹ́bọ̀ lẹ́rù. Ó dẹ̀ normal, ó gbọ́dọ̀ wẹ̀rẹ̀ ẹ̀ mọ́. Ẹ̀yin kan lè sọ pé ẹ kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ o, ó lè ti di pé ó ti gbé, ó ti delete, ó ti block nọ́mbà wọn kan kó tó dọ́dọ̀ ẹ. Wọ́n má ṣẹ̀ṣà rẹ̀ jù, má torí tó bá ti fura sí, má tọpinpin. Gẹ́ ìyẹn, ó dọ́dọ̀ ẹ̀, ó kó fóònù ẹ̀ lẹ̀, ó túra ká, ó sùn, kò sọ ẹ lọ́wọ́, kò sọ ẹ lẹ́sẹ̀, ìyàwó ẹ̀ yẹn dì mú. Ẹ má tọpinpin, bá lọ tọpinpin, wàá lọ máa rí àwọn nǹkan tó máa jọ nǹkan tó ń rò tí ò ń ṣe bẹ́ẹ̀ gan. Torí pé kí ni, àìmọye ọkùnrin ló máa disturb girlfriend ẹ yẹn náà tó máa tó sí ẹ, tó ò ní sọ fún wọn kí wọn má bàa máa ro tó dáa, torí pé kò mọ ọkùnrin tó ò lè balẹ̀ lẹ̀ tó ń gbá wọn blocking. Ìwọ àmà lọ tú fóònù ẹ, wà máa gbà nọ́mbà ilé kí ló tó block ẹ, nígbà tó ń bọ́ àsọdọ̀ mi ló block ẹ. Bẹ́ẹ̀ kọ́ nísìn ní tí ò tó yẹ kó korí bó ti kojú bọ̀, yóò wá máa dọkọ̀ ẹrú. Àwọn ọkùnrin ò lẹ́mìí tá à ń fà, má wulẹ̀ máa tọpinpin tó bá ti rí ní tó bá ti fún ẹ lára kò tọpinpin lé lórí. Ti yẹ tí ọkùnrin bá dúró déédéé, obìnrin ò ní misbehave. Kọ́tà ń sọ̀bọ̀ ni pé nǹkan kan lóbìnrin ló ń pè ní hypergamy nígbèésí ayé àwọn obìnrin ni pé àbí obìnrin máa ń wà attracted sí ọkùnrin tó bá jù ú lọ, ní tó bá da jù lọ́jà ló máa ń fẹ́ mú. Ọkùnrin tó ga jù wọ́n lọ ní gbogbo ọ̀nà ni wọ́n máa ń fọ́ fún. Kì í ṣe ìwọ olófo dọ̀dọ̀ yọ̀dàdá ń dídí amokun mẹ́kọ̀ọ́ ọkùnrin oní school sat. Jọ, mo fẹ́ béèrè lọ́wọ́ ìwọ olè ọkùnrin yìí, ṣé ìwọ lè ń wọlé ọmọ tiẹ̀ obìnrin lórí, ọmọ tiẹ̀ lọ yunifásitì kó jáde, kó wá lóun fẹ́ mọ́kọ wálé, kó wá lọ mú ní school sat wálé? Ọmọ ẹ tiẹ̀ obìnrin o, tó lè gbà? O lè fárígá ẹ wò kó máa rókì lọ́kàn ẹ̀.
Ara nǹkan tó máa ń fà tóbìnrin fi máa ń ṣàdédé serve ọkùnrin ní breakfast, òun là ń yànnàná. Àkọ́kọ́, obìnrin tó fẹ́ fẹ́, o gbọ́dọ̀ jù ú lọ pẹ̀lú ọjọ́ orí, at least ọdún 3 sọ́dún 8. O gbọ́dọ̀ gbà lọ́wọ́ obìnrin yẹn. O gbọ́dọ̀ kàwé ju obìnrin lọ. Tí wọ́n bá jẹ́ school cert, fẹ́ obìnrin tó jẹ́ primary school cert. Tí wọ́n bá jẹ́ university graduate asọkùnrin, fẹ́ obìnrin oní school cert, secondary school cert ẹ̀ òun yẹn ni kò lọ fẹ́, àbí kò fẹ́ oní BSc ó dàbí tiẹ̀. Àmọ́ máa ń da kó jẹ́ wà lábẹ́ ẹ̀ bọ̀. Tó bá lẹ̀ fẹ́ obìnrin tó wà lábẹ́ ẹ̀ jù ẹ̀, tí wọ́n bá jẹ́ graduate, wọ́n náà fóbìnrin graduate bọ̀. Má gbàgbé o, bóyá graduate tí wọ́n jẹ́, bóyá computer science ló lọ sọ́rí, bóyá gbogbo take home ẹ lọ́dún kò ju bóyá bíi ₦10 million lọ. Tí wọ́n wá lọ fẹ́ BSc holder, bóyá engineering course lòún ṣe, take home tiẹ̀ lọ́dún tó wá jẹ́ 50 million, ìwọ ní 10 million sí ó ní 50 million lọ́dún, sọ pé margin yẹn wẹ́ẹ́ bí ẹ o kó ti mọ̀ pé problem ti wà bẹ́ẹ̀. So ó máa lóore fún ẹ tó bá jẹ́ pé ìwọ jẹ́ university graduate tó ń pa 10 million lọ́dún, kó wá lọ fẹ́ secondary school graduate oní school cert, kó wá fẹ́ yẹn, kó yẹ kí bí i 500,000 ló ń pa lọ́dún àbí 2 million ló ń pa lọ́dún. So 10 million tí wọ́n ń pa lọ́dún yẹn, kó máa pump ẹ̀ fóun, kó máa fi tún life ẹ̀ ṣe, kó máa fi tún ìgbésí ayé ẹ̀ ṣe. Owó enjoy marriage jẹ jù bẹ́ẹ̀ lọ. Kì í ṣe pé ìwọ tó wá lọ fẹ́ ọmọ ní school cert tó wá ń sọ pé kí ni mo fẹ́ kó further study ẹ̀, torí pé bóyá ìwọ ń rò pé ojú ń tiẹ̀ wípé ìyàwó tiẹ̀ illiterate ni. Ta ló sọ fún òpònú ara tiẹ̀ wípé ẹni tí kò lọ school kó lọ kọ́ òyìnbó, òun ló ń pè ní illiterate? Ǹjẹ́ ṣé wọ́n ti ẹ̀ mọ̀dí tí wọ́n fi gbé school kalẹ̀ in the first place, táwọn òyìnbó fi gbé school kalẹ̀? Torí factory worker lọ́ ṣe kó school lẹ̀. Ibẹ̀ lọ́ ti máa ń kọ́ àwọn ọmọ ní iṣẹ́ tó fẹ́ lọ ṣe ní factory. So ibẹ̀ yẹn jẹ́ bíi public school ni wọ́n kọ́kọ́ dálẹ̀. So ibẹ̀ yẹn dàbí pé wọ́n ń kọ́ àwọn ọmọ bó ṣe máa ṣiṣẹ́ factory. Ibẹ̀ lọ́ ti lọ ń kó wọn. So origin school yẹn, ẹni tó bá wá lọ school yẹn kò ń ṣe illiterate. Illiterate ni ẹni tó ń fojú ẹ̀ kò ń gbà bí ojú àlá, tó fi rí nǹkan tó máa bá yín ẹ̀jẹ̀, tó máa bá tiẹ̀ jẹ́, tó tún sọ fún pé kíní yìí máa bá tiẹ̀ jẹ́. Ọ̀kẹ́rẹ́ ẹ̀yìn tó ń gbéṣẹ́ ẹ̀kẹ́ yìí pọ̀ jù wá nígbà tó fẹ́ ṣu wá ń ṣu ha wá ń pariwo, ṣèbí tó jẹ ló pọ̀. Ẹ ò ẹni tó máa rí ẹni tó rí ohun tó máa bá tiẹ̀ jẹ́, tó kọ̀ tí ó gbé gbèsè tí kíní àwọn fi bá yín ẹ̀jẹ̀, ẹni tó pè ní illiterate ni. Kò ń ṣe ẹni tí ò lọ school. Ẹni tí ò lọ school, tí ò lọ kọ́, tí ò lè kà, kò mí pé illiterate ni. Ó ní làákàyè nǹkan míì jù ẹ lọ tí wò mọ̀. Tó báwo lè máa pè ní illiterate torí pé èèyàn ò lè sọ òyìnbó? Èèyàn ò ṣe illiteracy. Àwọn Haúsá, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ò lè sọ English, but wọ́n lè ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Wọ́n fi gbá, wọ́n fi kókò, wọ́n hun ẹní, wọ́n hun àti bàbá, wọ́n dẹran, wọ́n ṣoríṣiríṣi, wọ́n gbẹ́ kànga. Ṣé wọ́n lè pẹ̀lú gbogbo òwe tí wọ́n sọ pé wọ́n kà, ṣé o lè gbẹ́ kànga? Tó báwo lè máa pe ẹni tí ò lọ school, lọ kọ́ ọkọ̀ kúkọ, tó mọ kànga gbẹ́, báwo lè máa pè ní illiterate? À ń pariwo pé Fúlàní ẹran ni wọn, àwọn ló ń dà rẹ́ tiwọn látọ̀dún, wọ́n gbọ́n jù wá lọ pẹ̀lú gbogbo òwe tá a kà. Àwọn tí wọ́n ń pariwo pé kí Yorùbá fura, Fúlàní fẹ́ gbalẹ̀ wa. Ẹ̀ ṣé ẹ̀yin ò rí pé ọ̀rọ̀ àrìndínlélé kí là ń wò tó fi di báyìí? Nítorí pé kí ni? Àwa ti lọ school, òyìnbó ti indoctrinate wa, wọ́n ti kọ́ ọpọlọ òyìnbó sí wa lórí. Àwa ti ronú bí òyìnbó, wàá jẹ́ ká mọ̀ pé Áfíríkà ni wàá mọ̀. Ṣé ìyẹn ni wọ́n ń pè ní literacy? No, ìyẹn kọ́. Ìwà ìyẹn gógó ní illiteracy. So ìwọ ní BSc lọ́wọ́, ìyàwó tiẹ̀ àbí girlfriend tiẹ̀ ó ní SSC lọ́wọ́. Wò ó, jẹ́ kí n já ẹ yà fílẹ̀ bẹ́ẹ̀ o, má upgrade gẹ́ yẹn rárá. Bẹ́ẹ̀ yẹn ó máa rí ẹ bí Lord and Saviour òun, ó máa rí ẹ bí asset. Ìwọ ọdẹ wàá wá ràn lọ school tán, girlfriend tiẹ̀ àbí ìyàwó tiẹ̀ ní àwa sáré ní school boyfriend tó máa kẹ́pọ̀n fún tààràtàrà, tó máa ga òbò ẹ̀ sẹ́yìn báyìí. Àga wa kan àwọn fẹ́ dóòbò tó ní a máa fọwọ́ méjì báyìí àkọ́kọ́ fi fẹ̀. Mo máa ń wọnú ẹ̀ òbò, ó ní bó ṣe máa ń pọ́n, pé pọ́n yẹn yàtọ̀ síra wọn. Àwọn kan ó máa pọ́n lẹ́lẹ̀lẹ̀lẹ̀ bí ẹ̀jẹ̀ ni. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn kan inú òbò wọn báyìí ó máa pink ni. Bẹ́ẹ̀ ni àwọn kan ó máa jẹ́ bí faded pink oríṣiríṣi. Bẹ́ẹ̀ làwọn kan dẹ̀ ló máa dàbí ẹran tí bí ibi side ibi tan ẹran tẹ̀wọ̀n tẹ́ pé kò ẹ ò ní mọ̀ bóyá bí brown ni àbí nǹkan kan ni tó máa wà òkè. Oríṣiríṣi òbò àwọn kankan wà tẹ́ pé àbá kọ́kọ́ fọwọ́ fẹ́ báyìí àtòkẹ́pọ̀n bò ẹ òbò girlfriend tiẹ̀ tí wọ́n rán lọ yunifásitì yẹn o, bọ̀bọ̀ kan ń ṣerú nǹkan báyìí fún tó ń fẹ́ òbò ẹ̀ báyìí, tó wá ń ká ẹ̀kan sí. Ìwọ ọ̀dẹ̀, ó wà níbi tó ti ń ru pákó àbí tó ti ń ru gbá, tó ti ń ru àwo. School cert ló ní o. Ìwọ fẹ́ rán lọ school, fẹ́ upgrade ẹ̀ pé girlfriend ẹ̀ kọ́ lè mọ̀ pé àbí girl ló ń fẹ́. Ìwọ ọ̀dẹ̀ játijàti, ìwé mélòó níyàwó ìyá tiẹ̀ kà tí ìyá tiẹ̀ fi tọ́wọ́ tó fi tọ́ yanjú? Àbí wọ́n rò kojú bàbá tiẹ̀ fọ́ ni? Bàbá tiẹ̀ ò mọ pé kóun lọ fẹ́ kí ìra wọn lọ gbé ohun tó ju ni, àbí kí bàbá yẹn ò gbọ́n? Àní ẹ̀yin lọ dẹ̀sẹ̀. Ìṣòro ni pé ẹ kì í lè ẹ mú àwọn òbí yín ní role model tẹ máa béèrè béèrè lẹ́nu wọn. Gbogbo àṣírí ayé tẹ nídìí yẹn, ẹnu àwọn òbí yín lẹ tẹ máa kọ́kọ́ gbọ́ pé bàbá ẹ ló máa nífẹ̀ẹ́ dọ́kọ̀dọ́kọ̀, ló máa sọ àṣírí ayé fún ẹ délẹ̀. Ìyá tiẹ̀ ló máa bá ẹ sòótọ́ ọ̀rọ̀, tó máa sọ àṣírí ayé délẹ̀ fún ẹ. Kò ń ṣe orí social media tẹ́ pé gbogbo ara yín sí wọ́n ti di content creator. Tẹ́ pé ìtí mò ń sọ lórí ìkànnì yìí, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ò lè sọ, àbí àwọn content creator ò lè sọ, tó wọ́n máa lé àwọn subscribers wọn dànù ni, wọ́n máa lé àwọn followers wọn dànù, nítorí pé èmi ò wulẹ̀ wá bíbáyìí láti wá make owó, mi ò wulẹ̀ wá bí láti wá wá fame. Èmi wá sí bíbáyìí fún liberation ilẹ̀ Yorùbá, Táwọn Fúlàní fẹ́ gbà tó fẹ́ sọ Islamize Nàìjíríà ní ìṣòro tèmi. Àmọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan a máa máa dá sí àwọn tí ó kàn wá bírú eléyìí. Èmi ń analyse àwọn ìṣòro tá a ní àtọ̀nà tá a lè gbà kojú ẹ̀. So ìwọ tí ọ̀rọ̀ mi bá tabà lẹ́yìn, má bínú o, màá tún sọ mí lọ́la tó tún lè dùn mọ́ ẹnu. Wọn ní pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ pẹ̀tẹ̀ bá náà ní pọ̀pá yóò tàbá onílé, yóò tàbá ara oko. Ẹni tó bá tàbá kó lọ tó bẹ́ẹ̀ ṣe nìkú sọ̀rọ̀ ọjà. Kò wá ṣe pé wàá máa wo fídíò mi lọ, wàá máa rí pé ó tàbá ẹ láwọn àyè kan, àwa emotional, wà sáré cancel fídíò. Má cancel àwọn nǹkan mi tó máa ṣe láǹfààní tó máa tún lé ayé yẹn ṣe wà wájú gbọ́délẹ̀. Àníṣe ìwọ ní school cert, ìwọ wá sọ pé o fẹ́ upgrade girlfriend tiẹ̀ yẹ, ìwọ wá rán ní yunifásitì tán, bóyá oṣù ló rán ni àbí Uni Ìbàdàn àbí University of Ife, yóò sáré ní school boyfriend ni tí ẹ máa kẹ́kọ̀ọ́ fún gidi. Láti ibẹ̀ ẹ kúkú tí ìfẹ́ra yín, wàá kàn rí pé bó ṣe ń graduate báyìí, ó tẹ̀lé ọkùnrin míì lọ ni. Torí pé kí ni? Ó ti rí ẹ tán, she don't see you finish. Àkàn padà gbọ́ pé gẹ́yìn ó ti wá Iceland lọ́la ni àbó ti wọ Norway, ya Germany dẹ̀ ló wà tó ń tí ìwọ jíra kò ní Nàìjíríà. Wàá máa fi social media monitor ọmọ ọlọ́mọ káàkiri, ọmọ tó gbọ́n, ọmọ ọgbọ́n ìyẹn ti gbá ẹ́ blocking dànù. Ti wàá máa wá emotional, wàá máa ṣe jákujàku káàkiri ìlú, wàá máa kíkiri online pé girl kan ó serve breakfast. Girl kankan serve breakfast, ìwọ ló serve rẹ breakfast. Tó bá dé jẹ́ pé ìyàwó tiẹ̀ náà ni ló rán lọ yunifásitì tó dé, tó tún wá rí i pé ìwà ẹ ti ń yí padà, ibi agídí ló ti máa kọ́kọ́ bẹ̀rẹ̀ fún ẹ. Ikú ọ̀rọ̀ ẹ̀ tí ló máa pariwo, kò ní dáná mọ́, kò ní tún lè ṣe mọ́, ó máa máa ní program ní gbogbo ìgbà ṣáá. Wo, she knows what she is doing. Pẹ̀lú experience tèmi nínú ìgbéyàwó, mo láyè láti sọ fún ẹ pé obìnrin ò kí ń ṣe mistake o. Ìwọ̀nba ní mistake tó máa ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà àwọn ọmọ ọmọ gbogbo ìwà tó ń wù ní láti fi lè test ẹ pé orí nǹkan táwọn rí àbò orí nǹkan táwọn ṣe. Wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe àwọn obìnrin, wọ́n dẹ̀ máa ti plan ẹ̀ kalẹ̀. Àwọn ọkùnrin la máa ń ṣe nǹkan ju àjò àtorí pé àwọn obìnrin wọn ò ní capacity, àwọn ìyàwó wa wọn ò ní capacity láti béèrè ìbéèrè lọ́wọ́ wa àbí láti challenge wa. Àmọ́ àwọn obìnrin, wọ́n mọ̀ wípé society lápapọ̀ wọ́n fojú sáwọn lára, so wọ́n máa máa plan meticulously ni. Wàá kàn rí pé o kàn ní dá ìyàwó ẹ̀ mọ̀mọ́ ni, ìyàwó ẹ̀ tó rán lọ yunifásitì. Tó bá máa rán ìyàwó tiẹ̀ ní school kó lọ ní BSc, ìwọ náà yà tètè apply fún PhD tiẹ̀ ẹ wò, so kó lè máa wà lókè. Ní pé wà ní ẹ ó lọ yunifásitì, òun náà ti graduate, ó mọ̀ bẹ̀ tí challenge ẹ̀ láti kí ló kà tó wọn kà ó. Tó bá ṣe ń jáde, kó tó jáde BSc báyìí, kí wọ́n ti ní PhD lọ́wọ́. Now, mo fẹ́ kí àwọn ọkùnrin ká mọ̀ wípé nǹkan kan ni obìnrin rí lára ọkùnrin tí wọ́n fi ń jókòó tì wá. Ìyẹn ni nǹkan tí wọ́n mọ̀ wípé àwọn ò lè rí níbòmíì. Àwọn ọkọ rẹ, ìyàwó tiẹ̀, gbogbo wọn ni ìyàwó tiẹ̀ máa compare ẹ pẹ̀lú wọn. Tó bá rí i pé ìwọ ló better jù, that means you are doing good as a man. Àmọ́ ìyàwó tí àbí girlfriend tiẹ̀, ó compare pẹ̀lú Ṣẹ́gun, olulẹ̀. Ó compare pẹ̀lú Délé, olulẹ̀. Ó compare pẹ̀lú Wálé, ìwọ ló tún lulẹ̀, ìwọ ló worse jù. Ó compare pẹ̀lú Túnjí, ò jámọ́ nǹkan kan lẹ́gbẹ̀ẹ́ Túnjí. Wàhálà ti dé nìyẹn. Comparison yìí kò ní ṣe pẹ̀lú owó o. Ìrònú, ìgbésẹ̀, ọgbọ́n, ìmọ̀, òye. Ṣé o earn respect àwọn èèyàn? Kò yé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ sìn tó máa ń sọ fún wọn pé gbogbo nǹkan kan lówó. Kò yé wọn. Wọ́n believe pé táwọn bá ti lówó lọ́wọ́, gbogbo nǹkan làwọn lè ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tá à ń pariwo nínú ìgbéyàwó wípé kí ni ìyàwó tiẹ̀ ní kété tó dé Amẹ́ríkà báyìí, ó yọwọ́ kọ́wọ́ ni. Ní kété tó parí nursing school ẹ̀, ó yọwọ́ kọ́wọ́ ni. Kò ṣẹ̀ṣẹ̀ yọwọ́ kọ́wọ́, ìwọ gangan ni olórí burúkú ọkùnrin. Jẹ́ ń béèrè lọ́wọ́ tiẹ̀, báwo ló ṣe pàdé girl yìí online? Bí orí Black App àbí orí Snapchat àbí Facebook àbí Twitter àbí nǹkan kan, bóyá comment section, ní comment section bí kan lẹ́sìn lọ pàdé ara yín online sọmọ sọmọ ẹ ṣáà ní kí pàdé ara yín bákan bákan ṣá. Ṣé ìgbà tó pàdé girl yìí tẹ́ ń sọ̀rọ̀ online, ó béèrè òbò pé kó ya òbò sí ẹ? Ó béèrè ọyàn? Ẹ máa dóra yín lórí fóònù. Ìwọ olórí burúkú ọkùnrin yìí, tó bò bá ń wọ̀ ẹ́ dó, ó dẹ̀ lọ wá single mother kan tó máa kẹ́pọ̀ fún. Single mother ló easy láti dójú. Single mother wọ́n dàbí ẹran létà wa ní. Ó ti lọ ra ẹran létà wà rí à, ó máa ń pọ̀ sí èrè ni. Ẹran tó máa gara 5,000 lójúmọmọ, tó bá máa di létà wa, 1,500 ló máa rà. Lẹ́yìn gbogbo rọ̀dọ̀wọ̀dọ̀wọ̀ yìí tó ṣe yìí, ó wá fún wọn Nàìjà, ó wá fẹ́ yàwó yẹn, girl yẹn fẹ́ straight, ó gbé ó di Amẹ́ríkà wọ̀, ó wá sọ pé obìnrin ò dáa. Ọmọ ọlọ́mọ tó jẹ́ pé ọmọ ọgbọ́n ni, ọmọ tó wá sí online tó wá wá múgùn, ó dẹ̀ gbá wọn mú. Ṣọmọ ilé aláàfáà tó ti mẹ́jọ tiẹ̀ lọ, ọmọ ọgbọ́n tó ti fàgádàgodo dorí tiẹ̀ pa síbẹ̀, máa wẹ̀ ẹ́. Má jẹ́ ń sọ̀rọ̀ jù kí má lọ jáṣà àwọn ọmọ mi. Ọ̀nà àti jẹ́, ọ̀nà àti mú làwọn girls yìí ń bá káàkiri. Tó bá wà lamẹ́ríkà, wá obìnrin lamẹ́ríkà kò fẹ́. Bákan náà ní gbogbo obìnrin everywhere lágbàáyé, ìwọ ló máa mọ nǹkan tó ń ṣe àzọkùnrin. Obìnrin kò better ju obìnrin kan lọ, ẹ understand? Gbogbo obìnrin bákan náà ni. Ìwọ ọkùnrin ló máa tó bó ṣe yẹ kó tó, tó fi ní fojú gbá kàbà. Ṣe é rí ẹ̀yin ọkùnrin, nígbà tí wọ́n bá pàdé obìnrin, ìwọ university graduate, ó wá lọ date secondary school graduate, tó wá sọ fún ẹ pé ẹ òun fẹ́ further, ìwọ wá bẹ̀rẹ̀ sí ní shoulder ẹrù tí ó kàn ẹ́. Ṣé ìwọ ni bàbá girl yìí ni? Ìwọ béèrè lọ́wọ́ girlfriend tiẹ̀.
Bóyá òun lè gbà kí ẹ̀gbọ́n tiẹ̀ ọkùnrin máa rẹrù ẹlẹ́rù bí wọ́n ṣe ń rù yìí, kó wá gbọ́ nǹkan tó máa sọ fún ẹ. Ìwọ wá náwó, òun náà ra rán obìnrin tí kì í ṣe ìyàwó tiẹ̀ ní yunifásitì, ó wá jáde tán, ó wá bọ́kùnrin míì lọ. Ṣó mọ̀ pé tó bá kú díẹ̀ ló máa kù, torí pé ó ti náwó jìnnà? Obìnrin míì gẹ̀dẹ̀rẹ̀, ó lẹ́mìí àlá lọ́kàn. Àwọn family ẹ̀ wọ́n ti mọ̀ ẹ́, kò wá mọ bóun ṣe máa sábẹ́ ní breakfast. Bọ́kùnrin míì sá lọ, á wá gbà láti fẹ́ wàá wá fẹ́ tán, á wá máa hùwà jákujàku, rọ̀hún rọ̀hún, rádaràda nínú marriage yẹn. Ó ní lè sọ̀rọ̀ torí pé òun fẹ́ kówó wọgbó. Díẹ̀ tó hùwà báyìí, ó ti ní ẹ̀pọ̀n pàpàpà, ẹ̀pọ̀n gbogbogbò, ẹ̀pọ̀n tó ń yọ̀jẹ̀ lójú méjèèjì ní kọ̀rọ̀ tí wọn ò mọ̀. Ìmí ẹ̀yin ọkùnrin wèrè mi ò dẹ̀ mọ̀ ó, ó wá ń pretend bẹ́ẹ̀ ni pé o ò mọ̀. Kódà jẹ́ ìyẹn ò hide ẹ̀ mọ́, ìwọ ló tó hide láti ṣe bẹ́ẹ̀ ni pé o ò fẹ́ mọ̀. Òfò ló máa padà ṣe òfò pẹ̀lú gbóná ọ̀dọ́ wọ̀nyí tó ń ṣe. Tó bá ti pàdé obìnrin, worú ọmọ tó jẹ́, ṣé ọmọ tó ní tẹ́lọ́rùn ni, ṣé ọmọ tó ní tìjú ni? Tó bá ti ní méjèèjì, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, má dúpẹ́ lọ́wọ́ àlá o. Gbìyànjú láti máa fọ̀rọ̀ wá lẹ́nu wò, kó worú nǹkan tó ń sọ nípa bàbá tó bí lọ́mọ. Tó bá ti ń gbọ́ "èèyàn burúkú ni bàbá mi", wádìí nǹkan tó fẹ́ léyìí. Ọmọbìnrin máa ń nífẹ̀ẹ́ bàbá ẹ̀ ní. Ọmọbìnrin tó pàdé yìí tó ń sọ̀rọ̀ bàbá ẹ̀ láì dá yìí, wádìí. Tó bá ti wá mọ̀dí, kó wá gbìyànjú láti tún àárín òun àti bàbá ẹ̀ ṣe, nítorí pé ó lè jẹ́ pé ìyá ẹ̀ deliberately ló ń kọ̀yìn sí bàbá ẹ̀, jẹ́ pé ìjà ìyá ẹ̀ ló ń gbè tí ọ̀rọ̀ òye, kí wọ́n wá try àti la àárín yẹn yé, kó wá gbọ́dọ̀ bóyá máa so òun àti bàbá ẹ̀ papọ̀. Tó bá fi lè rí lè ṣe, ah, eléyìí ló lóore jù fún ẹ. Ìbájẹ́ pé wọ́n bá mọ̀ ní, tó bá dẹ̀ ní kó gbìyànjú títí títí gẹ́ẹ̀ yìí, ó gbẹ́rù gbọ́rin, tètè jápa, nítorí pé kí n tó bá fẹ́ rú obìnrin báyìí, yóò padà kọ ẹ̀yìn àwọn ọmọ tiẹ̀ náà sí ẹni. Àwọn ọmọ tiẹ̀ náà wọ́n padà wá kórìíra ẹ̀ gẹ́gẹ́ bí òun ṣe kórìíra bàbá yìí. Ìdí nìyẹn tó fi gbọ́dọ̀ fẹ́ obìnrin tó kórìíra bàbá tó bí lọ́mọ, kí wọ́n wá fìyẹn ṣèyàwó, kò dáa fún ẹ. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé tọ́mọ bá fẹ́ ní fiancé ọkùnrin, ìyá ẹ̀ ló máa kọ́kọ́ mọ boyfriend ọmọ ẹ̀. Tó bá ti wá mọ ìyá girlfriend tiẹ̀ tán, tí ìyá yẹn bá fi lè dálé moṣú, èyí tí wọ́n ń pè ní single mother, wò ọ̀rẹ́, má rọsẹ̀ rárá, torí pé ìyá yẹn gangan fúnra rẹ̀ kò lè gbà kọ́ ọmọ wọn ọkùnrin kó lọ fẹ́ ọmọ single mother o. Ìwọ try ẹ̀, kó lọ ṣèwádìí, kó fọ̀rọ̀ wá obìnrin tó bá jẹ́ single mother lẹ́nu pé ọmọ ẹ̀ ọkùnrin tó bá dàgbà tó mú single mother wá lẹ́kọ̀ọ́, ọlọ́mọ méjì, ọlọ́mọ mẹ́ta, ọlọ́mọ kan, kó gbọ́n tó máa sọ. Obìnrin tó bá jẹ́ single mother, àwọn ọkùnrin tó ti níyàwó mẹ́ta, mẹ́rin, márùn, kóun lọ ṣèyàwó kẹfà ńbẹ, àyè wọn ni. Kò ṣe pé wọ́n tó máa ṣe jíǹjì méjì ọmọkùnrin àwọn lọ gbé single mother dání, wo ikú tó fẹ́ pa ẹ́ ló gbé dání ẹ̀. Níbẹ̀rẹ̀ wàá rò pé fall in love mi, tó bá padà yá lọ́rùn pé pàkúté ló kó sí. Ilé tó bá ti dé, tí bàbá tí ò bá ti lè sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, bàbá tó ń fold nínú ilé ẹ̀, tó ń ká, tó ń wá emotional, tó ń sá pamọ́, tó lè fi gbogbo ẹnu sọ̀rọ̀, àgàgà àwọn bàbá tó ti tán fún, tó jẹ́ pé ilé ìyàwó wọn lọ́dẹ̀ ń gbé, ìyàwó ló kọ́lé àbí ìyàwó ló ń sanwó ilé ìwò, tètè bẹ́sẹ̀ ara ẹ̀ sọ̀rọ̀ o. Ìyàwó tó fẹ́ fẹ́ yìí, ó máa padà sọ̀rọ̀ náà dídakúdà, ó máa padà sọ ẹ́ di gbẹ̀wù dání, ó máa padà sọ ẹ́ di oníranù bí àwọn àfa ẹgbẹ̀rún kan akéwù tọrọ jẹ ọ̀lẹ́ àfàjò ní o. Tètè bẹ́sẹ̀ ara tiẹ̀ sọ̀rọ̀, eléyìí ló lóore jù fún ẹ. Ìbáṣe pé ọba mọ̀ ní àwọn bàbá tó máa fẹ́ ra Coke, ọwọ́ ìyàwó wọn lọ́ti máa béèrè owó. Irú wọn ni gẹ́yìn yóò padà sọ ẹ́ dà tó bá tètè já rẹ̀. Ìwọ ọkùnrin tó bá mú ìyàwó tiẹ̀ wá Amẹ́ríkà, tí wọ́n ń ṣe iṣẹ́ driver, cleaner àbí construction worker ní tiẹ̀, ìwọ náà fẹ́ kí ìyàwó tiẹ̀ kó ní career tó máa máa gbowó ńlá, tó máa máa wá ràn ẹ́ lọ́wọ́. Lóòótọ́, olùrànlọ́wọ́ lobìnrin jẹ́ fáwọn ọkùnrin o, àmọ́ olùrànlọ́wọ́ tóbìnrin jẹ́ fáwọn ọkùnrin kò ń ṣe olùrànlọ́wọ́ ń bi olówó dé o. Olùrànlọ́wọ́ obìnrin, olùrànlọ́wọ́ owó kọ́ ni obìnrin jẹ́ o. Olùrànlọ́wọ́ lórí ọ̀rọ̀ ìgbésí ayé wa ni wọ́n jẹ́. Bí ìbáyìí ní ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tá a ti máa ń get it wrong. Tẹ́ bá ti gbé olùrànlọ́wọ́, ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ ọ̀lẹ ọkùnrin ó lè tẹ́ bá ti gbé olùrànlọ́wọ́ ní masáré dùn pé olùrànlọ́wọ́ la jẹ́ fúnra wa à ń so. Ṣé ìwọ lè ran ìyàwó tiẹ̀ lọ́wọ́ kó bá pọnmọ? Ìwọ lè ran ìyàwó tiẹ̀ lọ́wọ́ kó bá lọ sọ́jà? Àbí ìwọ lè ran ìyàwó tiẹ̀ lọ́wọ́ kó bá lọta? Àbí ìwọ lè ran ìyàwó tiẹ̀ lọ́wọ́ kó bá gbálẹ̀? Àbí ìwọ lè ran ìyàwó tiẹ̀ lọ́wọ́ kó máa bá fọ̀dí ọmọ, kó máa kọ́ ọmọ lọ sùkúl, kó máa ṣe gbogbo wàhálà tó bẹ̀rẹ̀ ṣe yẹn? Tòye ṣe tó wá di pé kóbìnrin ran ọkùnrin lọ́wọ́, ibi olówó dé lẹ́yìn máa sáré ro lọ. Ọkùnrin ní roles tó máa play, obìnrin náà ní roles tó máa play ní marriage, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọkùnrin lè ran ìyàwó ẹ̀ lọ́wọ́ látara inú iṣẹ́ ilé, látara ìdí kan àbí kejì. Obìnrin náà lè ran ọkọ lọ́wọ́ látara ìdí kan sí kejì. Kò wá ṣe pé kọkùnrin mu lọ́kùnkúndùn pé gbogbo iṣẹ́ tó ń ṣe kó máa fi ràn mí lọ́wọ́. Bẹ́ẹ̀ yẹn kọ́, o ti ń create problem fúnra ẹ bẹ́ẹ̀ yẹn nìyẹn. Àṣemáàrìn gbójú kúrò nínú owó ìyàwó ẹ. Ìyàwó á máa lówó jọkọ lọ, kò sóhun tó burú bẹ́ẹ̀, àmọ́ gbójú kúrò nínú owó ìyàwó ẹ. Owó ìyàwó ẹ kì í ṣowó ẹ, owó ọkùnrin ní owó gbogbo ilé àti ìyàwó ẹ àtọmọ ẹ, regardless of how rich your wife is, ẹjọ́ ní ni. Ohun tó bá wù ìyàwó ẹ ló lè fowó tiẹ̀ ṣe, àmọ́ obìnrin gidi ó mọ bó ṣe máa lo owó tiẹ̀ láti fi ràn ẹ́ lọ́wọ́, láì kìí ṣe pé olófo ara tiẹ̀, torí pé ìyàwó tiẹ̀ ti jẹ́ nọ́ọ̀sì, ìwọ Uber driver, ó wá fẹ́ kó máa pa owó nọ́ọ̀sì, kó máa fi finance gbogbo ilé, kí wọ́n máa fẹ́ lá, torí pé ìwọ ló jàjà rán lọ school and so.
Òun rán lọ school, ṣe gbogbo ẹ̀. Ó normal kọkùnrin rán obìnrin lọ school. Àwọn bàbá yẹn máa ṣe láyé ìgbà yẹn, àmọ́ wọn ò ní rán lọ school obìnrin tí wọ́n ti fẹ́ sílé. Àwọn bàbá yẹn máa rán àwọn ìyàwó wọn lọ school kó lọ kàwé, àmọ́ kò ń ṣe pé wọ́n máa kàwé ju àwọn bàbá yẹn lọ rárá. Wọ́n kàn máa kọ́ wọn rán wọn lọ school níwọ̀n bá àwọn nǹkan tó fi lè kọ́, tó fi lè kà, bí wọ́n fẹ́ kó níṣẹ́ civil servant àbí nǹkan kan. So ọkọ yìí máa jọkọ lọ, ìyàwó náà máa díyàwó lọ, kó máa kébi ẹ̀kọ́ yóò máa jí kébẹ̀ yẹn. Kò ṣe pé ìwọ ló máa wọ ṣùṣù àti pé torí pé ọ̀jẹ̀ ó bá driver wò ní life, wọ́n á fẹ́ kí obìnrin ìyàwó tiẹ̀ kó ní life, kó ní káàrí àjùwọ́ lọ. Òun náà tó bá yá, bàbá máa pẹ́ ní common driver. Owó yẹn ni wọ́n fi rán lọ school, yóò padà máa pẹ́ common driver pé ó gọ̀, ó gọ̀, ó gọ̀. Obìnrin ò ní pawó nọ́ọ̀sì kó máa fi finance ẹ. Obìnrin ò ní gbà. Kì í ṣe pé obìnrin yẹn ó jẹ́ èèyàn burúkú, ìwọ gangan lọkùnrin burúkú. Kí ló rán ìyàwó ẹ lọ oko nursing school sí? Ìwọ Uber driver tó yẹ kó ju ìyàwó tiẹ̀ sóko kí ẹ̀ ṣe caregiver ló yẹ kó ní kó máa lọ ṣe, kó máa kó gbé arúgbó nǹkan kan. Ìyẹn ni òfin ní jọra ẹ̀ lójú sí ẹ. Tí ìwọ bá fẹ́ jẹ́ ọkọ ìyàwó gidi, kò ní í ṣe pẹ̀lú ojú àánú. Ojú àánú kọ́, ọgbọ́n orí ni. O ti gbọ́dọ̀ ronú délẹ̀ ibi tọ́rọ̀ máa wó sí àsọkùnrin. O ti gbọ́dọ̀ mọ̀ ìgbésẹ̀ tó máa gbé tó máa run marriage ẹ, wàá ti mọ̀ ìgbésẹ̀ tó máa gbé tó máa tó marriage ẹ ló máa mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ gbà ni pé àwọn ọkùnrin máa ń compare: "Ah, ìyàwó Mr. Alágbájá, career báyìí ló dẹ̀ ní o." Ìwọ náà wàá fẹ́ jẹ́ kí ìyàwó tiẹ̀ dàbí ìyàwó Mr. Alágbájá. Mr. Alágbájá tí wọ́n sọ yẹn, ṣé ìwọ ọmọ tójú ẹ̀ rí inú marriage ẹ̀? Ìwọ mọ̀ Mr. Alágbájá pé tó ń wò wọ́ pé bó ṣe lówó tó ń gan, pé ó tún wish bẹ́ẹ̀ pé kí ìgbésí ayé tiẹ̀ lòun live wò mọ̀. Wọ́n wá fi ìgbésí ayé tiẹ̀ lẹ̀, wàá lọ fọ̀ mọ́ ìgbésí ayé tiẹ̀. Kí ká tó níjọ́ méjì mẹ́ta, ìyàwó tiẹ̀ àti ìyàwó Mr. Alágbájá, wọ́n ti dọ̀rẹ́, wọ́n ti mọ́ra wọn role model. Yóò ti máa kọ́ ìyàwó tiẹ̀ ní kọ̀kúkọ̀. Ọkọ Mr. Alágbájá, ó ti mọ tó jẹ́ ìwà padà bẹ̀rẹ̀ sí rí wọ́n gan. Ìgbà tó jẹ́ abẹ́rẹ́ sí rí kú, ìwà lọ́ máa kọ́ ọkọ Mr. Alágbájá pé ìyàwó ẹ̀ tó ṣẹ̀ wọn ló máa ń wà báyìí. Ìyẹn máa sọ pé ó ṣe sùúrù ní àwọn obìnrin bó ṣe máa rí nìyẹn, torí kó tí mọ̀ pé tí torí kò mọ̀ nǹkan tó ju ẹ̀ ń go through pẹ̀lú ìyàwó ẹ̀ nínú ilé. Ó ti wá wọ pé ẹ̀ aláyé náà ti ń fi ilẹ̀ ẹ̀ tó kò ní jóun nìkan, kò ní sọ tó tọ́ fún ẹ. Ṣe bí o ti mọ ẹlẹ́wàá ṣàkùn. Àsọkùnrin, kí marriage ẹ lè wà successful, ọgbọ́n ló nílò. Ìwọ ọkùnrin, ìwọ ni kò double hustle ẹ láti wà comfortable. Kì í ṣe dandan kóbìnrin ó ṣiṣẹ́ o. 90% of women tó ń rí tán ṣiṣẹ́ yẹn, kò dùn mọ́ ọ́nú láti ṣiṣẹ́. Ó wù àwọn náà káwọn náà jókòó sílé as full housewife, kọkùnrin máa náwó fáwọn, kọ́ máa ṣe falafolo àwọn, torí pé akúṣẹ̀ ní ìwọ kọ òun náà, àánú ẹ̀ ń ṣe pé ṣé kóun tó wá gbé bùkátà ara òun léwọ lórí ni? Ìyàwó òun, ìyá òun máa nídìí owó, bàbá òun máa nídìí owó, àwọn àbúrò máa nídìí owó, kó má bàbá méjì ẹ jẹ́. Ìyàwó ẹ̀ lọ fi ń ṣiṣẹ́ kó lè máa rówó tẹ̀ sáwọn ẹbí tiẹ̀. Ìwọ wá fẹ́ gang up against her pé kó má rí nǹkan kan náwó sáwọn ẹbí tó ti wá. Wàhálà fi yíwọ́ lórí àwọn ẹbí ẹ̀ máa kó sí lórí ẹ̀ ṣe kò fọkọ́ lẹ́yìn kí nǹkan tó káwọn lè máa rówó gbà wọ́n tán, wọ́n fi bá marriage tiẹ̀ jẹ́. Wọ́n á dẹ̀ bí pé ìfẹ́ òun làwọn family òun ni. Ìwọ kọ́ ló fà á, èsì ìwọ kọ́ ló fà á. So ìwọ ọkùnrin, kó tètè mọ nǹkan tó ń ṣe kó tó gbéyàwó ẹ̀ Nàìjíríà yẹn wọlé. Kọ́kọ́ wádìí bóyá kò máa yẹ́ pọ̀dọ̀. Tó bá ti ń yẹ́ pọ̀dọ̀ bíi dára ìyàwó landẹ̀, it's just a matter of time kó tó jẹ́ ẹ̀júlẹ̀ tó bá wọ Amẹ́ríkà tán. Ní kété tó bá ti gbéyàwó tiẹ̀ wọ̀ lóyìnbó, àkọ́kọ́ pé jókòó, ká òfin fún nǹkan báyìí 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 ni mo fẹ́ o, nǹkan báyìí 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 mi ò fẹ́. Kó o sọ fún pẹ̀lú strong and firm voice. Ó fẹ́ lélẹ́yìí, kó pàṣẹ bí ọkùnrin, kó wá fà á mọ́ra, kó kẹ́pọ̀n fún un. Ó máa stick sí lọ́pọlọ títí ayé ni. Àwọn obìnrin dàbí ọmọdé ni. Tí ìwọ ọkùnrin ò bá ṣe ohun tó yẹ kó o ṣe ni wọ́n máa yàyàkuyà mọ́ ẹ lọ́wọ́ o. Kò sóbìnrin tí ò lè yàyàkuyà, kódà ìyá tó bí ẹ lọ́mọ gan, tí bàbá ò bá dúró déédéé, ìyá ò yàyàkuyà. Ní kété tó bá ti gbéyàwó tiẹ̀ wọlé, jẹ́ kó mọ̀ fóònù ìyàwó ẹ gbọ́dọ̀ clean, kò gbọ́dọ̀ exchange phone number pẹ̀lú ẹnikẹ́ni nínú ìlú yẹn. Ìwọ nìkan ni kó máa gbé lọ everywhere. Má yan anybody pé kó máa gbéyàwó ẹ jáde. Ìwà gan ni o. Kó kọ́kọ́ domesticate ìyàwó ẹ nílùú yẹn, ìlànà tó fẹ́ kó máa lò lọ títí wọ́n ló gbọ́dọ̀ fà lélẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín, ìyàwó yín ló máa sáré mọ bí wọ́n ti ń ṣe irun, ló máa sáré mọ African restaurant, ló ti máa sáré lọ́ọ̀rẹ́ lọ́ọ̀ ní tó mọ̀, wàá máa bẹ̀rù wọ ọdẹ játijàti. Mo sọ pé tó bá ti kọ́kọ́ gbé wọlé, strong and firm voice ló fi máa gbé wọlé. Wàá gbé jókòó, wàá ṣàlàyé fún tí mo fẹ́, tí mo fẹ́, tí mo fẹ́ ilé mi fẹ́ báyìí, fẹ́ báyìí, fẹ́ báyìí. Orí ẹ̀ ló máa jókòó sí. Má dẹ̀ compromise, torí at some point ọmọ máa fẹ́ trample ọ̀nà àwọn òfin ẹ̀yẹ, torí kò ní ìrọ̀ lọ́rùn. Ó fẹ́ ṣèfẹ́ nú ẹ̀. Obìnrin ò kì í ṣèfẹ́ nú ẹ̀ ń gbéyàwó. Ìwọ ló máa ìfẹ́ inú ọkọ ló ìyàwó gbọ́dọ̀ ṣe. Wà á dẹ̀ fìfẹ́ báyàwó ẹ lò, wà á dẹ̀ tọ́jú ẹ̀, wà á dẹ̀ láàánú pẹ̀lú ẹ̀. Àmọ́ ìfẹ́ àwọn òfin tó ti kà lẹ́yìn, tó bá yá, a máa fẹ́ òbí òtítúra lẹ̀, a máa fẹ́ trample, a máa test ẹ̀. Wọ́n kó má gbàgbé kó yẹ kó dàgbé ọkọ̀ ṣiṣẹ́ brain rẹ̀ kò sọ̀rọ̀ ọjà kí marriage lè work. Ìwọ ni kókó domesticate ìyàwó tiẹ̀. Anybody tó bá máa introduce ìyàwó tiẹ̀ kó jẹ́ family ẹ̀, single mother ni, cancel ẹ̀. Má introduce ẹ̀ sí ìyàwó ẹ̀, má tẹ̀jẹ̀ kọ́ ní kankan ṣe ẹ̀. Single girl ni, kò separate ìyàwó ẹ̀ kó lọ́dọ̀ single girl. Kí ni ìyàwó lé ń bá èèyàn tí òun ṣe ìyàwó lè ṣe? Àìjẹ́ bẹ́ẹ̀, nǹkan tí eléyìí fi di single mother, tó máa padà kọ́ ìyàwó ẹ̀. Eléyìí tẹ́lẹ̀ náà fi di single girl, á máa sọ pé òun free, pé òun láìkẹ́ bẹ́ẹ̀, ìyàwó tiẹ̀ náà fẹ́ free. Tó dẹ̀ jẹ́ pé tó jẹ́ single girl yẹn ń ké lójoojúmọ́, àwọn single mother náà ń ké, wọ́n fẹ́ ní ọkọ. Àmọ́ torí pé àwọn obìnrin míì gọ̀, wọn ò mọ̀ pé obìnrin ò kí nífẹ̀ẹ́ obìnrin dénú. Wọ́n fẹ́ bà marriage tiẹ̀ náà jẹ́ náà ni, kọ́ lè jọ máa rìnrìn kùnrin, kọ́ lè jìdàkudà bákan náà.
Wọ́n máa kọ́kọ́ mú lọ́rẹ̀ẹ́, wọ́n fẹ́ bà marriage ẹ̀jẹ̀ ni, wọ́n máa ṣe pé ojú títí ẹ̀ làwọn ṣe. So ìwọ ọkọ tó bá ti mú ìyàwó ẹ̀ wọlé, tó máa gbá àwọn òfin kalẹ̀. Single mother, má introduce ẹ̀ sí ìyàwó ẹ̀, má tẹ̀ kọ́ ní kọ́kọ́ ṣe ẹ̀. Single jẹ́ tó lọ́kọ, má jẹ́ kó má introduce ẹ̀, má jẹ́ kó ní kọ́kọ́ ṣe. Àwọn tó máa rí tán wá responsible, tó ti bímọ, tó ti ní good family ni kò máa introduce wọn sí. Kọ́ má dẹ̀ pọ̀ ju àwọn tó bá rí pé wọ́n ní wọ́n clean ní society, tó ń ṣọ̀daràn. So ẹ̀yà ní dinner kan, wọ́n ní kí wọ́n jẹ dinner, kò sí tó jọ. Tẹ́fẹ́ lọ jẹ dín lunch bí kan àti family ni. Táwọn èèyàn bá fẹ́ wá jẹ lunch lọ́dọ̀ ẹ̀ àti family, kó ṣe pé obìnrin tí ò lọ́kọ ó ń bọ̀ wá jẹ dinner lọ́dọ̀ ẹ̀, àbọ́kùnrin tí ò níyàwó ó ń bọ̀ wá jẹ dinner lọ́dọ̀ family. Irú nonsense wo nìyẹn? Kò lè work bẹ́yẹn. Common sense ni kẹ́ máa lò. Àmọ́ ẹ̀yin ọkùnrin kan dọ̀dọ̀yọ̀ ní ẹ ìlú òyìnbó la wà, right wà ń bí, ọkọ ní right, ìyàwó ní right. Wò ó, ikú pa ẹ́ nìyẹn. Kí ló ń jẹ́ right nínú marriage? Òfin ìlú àti marriage àwọn òyìnbó nìyẹn. Ìlú òyìnbó lẹ wà tó fi ń jẹ́ ìlú òyìnbó nìyẹn, kò ń ṣèlú yín. Ìwọ dẹ̀ kí ń ṣòyìnbó, òfin yẹn ò lè work nínú ilé tiẹ̀, nínú marriage tiẹ̀. Ibi tí problem ti máa ń wà leléyìí. Ní kété tí wọ́n bá ti wọ̀ lóyìnbó, àwọn dúdú wa wọ́n fẹ́ gbé òfin ìlú òyìnbó sórí ju òyìnbó lọ. Tóyìnbó bá wà lóò tiwa, wọn ò ní gbófin tìlú wa sórí. Òfin ara tiwọn náà máa lò, àṣà tiwọn náà máa lò, ìṣe tiwọn náà máa ṣe. So ìwọ ló máa pèyàwó tiẹ̀ jókòó, tó máa lecture ẹ̀ pa, kó dẹ̀ sọ ìdí àwọn decision kọ̀ọ̀kan tó make fún. Obìnrin kì í ṣe wèrè, ó máa understand. Tí ìwọ ọkùnrin tó bá ń ṣiṣẹ́ 5,000 lóṣù, báyàwó tiẹ̀ wáṣẹ́ 4,000. Tó bá ń ṣiṣẹ́ 10,000 lóṣù, báyàwó tiẹ̀ wáṣẹ́ 5,000. Máa ranjú mọ́wó ìyàwó tiẹ̀. Owó tiẹ̀ ni kò máa fi ràn family ẹ̀. Ẹ̀ ní issue bẹ́ẹ̀ má ìjálẹ̀ wọ̀ òkè ọjọ́ alẹ́ yálè secure. Tó o bá ti ranjú mọ́ owó obìnrin, no matter how rich she is, ó máa respect ẹ lọ́jọ́ kú ni. Respect ni ọkùnrin nídìí lọ́dọ̀ obìnrin. Má expect ìfẹ́, obìnrin kò kí nífẹ̀ẹ́ o. Ọkùnrin ló máa ń fall in love, obìnrin òun fall in love. Wọ́n dájú ju ejò desert lọ. Torí ẹ̀ ló easy fóbìnrin láti serve ọkùnrin breakfast o. Pátápátá máa ké gbogbo ẹ̀kọ́ tó ń rí tó ń ké yẹn, láàárín ọ̀sẹ̀ kan wọ́n ti gbàgbé, wọ́n ti mú fún ọ̀nà. Obìnrin ò ráyè o. Àwọn ọkùnrin la máa lóbìnrin máa ṣe tí ò dá fa ọdún 3 táà ní date obìnrin mi yọ. Obìnrin ò rí bẹ́ẹ̀ o. Wọ́n máa mú fún ọ lẹ́sẹ̀kẹsẹ̀ ní tó wọn love. Tẹ́ bá ti mọ̀ yẹn, wàá nísinmi. Má expect love látọ̀dọ̀ ìyàwó ẹ̀, gbójú kò ń bi love wèrè. Wọn kò ṣe nǹkan tẹ́ kó ṣe àsọkùnrin. Ṣó ń fún ẹ lóbò àbí kò fún ẹ lóbò? Ó ń fún ẹ, ó ń dáná fún ẹ àbí kò dáná? Ṣó ń ṣojúṣe àbí kò ṣe? So kí ni love rọ tó irọ́ tó ń béèrè? Emotion lásán ni love. Àmọ́ kó tó fall in love àsọkùnrin, má lọ fall in love pẹ̀lú àyínà o. Kò wo ibi tó fẹ́ invest love tiẹ̀ sí torí ẹkún alẹ́ o. Má lọ yọ ẹ̀kan níbi tí apẹ̀yẹ ti gbéga ṣe bí o ti mọ ẹlẹ́wà ṣàkàn. Ìwọ driver, má lọ build career banker fúyàwó tiẹ̀, ojú ẹ̀ má padà bó ni o, torí wàá padà dàbí onídọ̀tí lójú ẹ̀, kò ní wà proud of you láàrin àwọn mate ẹ̀ pé òun banker, ìwọ driver, báwo lè jọra wọn? Àkọ́padà gba wọn ní má wàá gbé òun bíṣẹ́ mọ́ yẹn. Ibẹ̀ ló wá kọ́ bẹ̀rẹ̀ yẹn, má wàá gbé òun bíṣẹ́ mọ́, òun fẹ́ stress yẹn. Tó bá rán ní kókó, má padà sọ pé kó má wà mọ́, pé òun láì gbéṣẹ́ mọ́, òun dọ̀tí, òun tó fẹ́ pé padà sọ fún ẹ. Ìwọ ọkùnrin, má ṣe gbé obìnrin sórí àga ọ̀la kí ìwọ wa máa rún pa torí pé o fẹ́ wà proud of your wife. Àwọn ọmọ tiẹ̀ ni kò invest lé lórí, kó wá lè padà wà proud of their own life lọ́la. Ọmọ tiẹ̀ ni tiẹ̀, ìyàwó ẹ̀ o, ọmọ ẹlòmíì ni bọ̀ ìyàwó ẹ̀ dàbí ọmọ ẹni. Àmọ́ o gbọ́dọ̀ mọ̀ pé ìyàwó ẹni ni ìyàwó ẹni, ọmọ ẹni lọmọ ẹni. Wọn bá ta sọ lẹ́yìn Ọlọ́run ní ṣe lásán mọ́ fún wa, àlàwọn máa sọ ẹlẹ́ máa gbọ́ o.